À ń gbọ́ yín, Mr.
Yes, sir.
Usman.
Yes, sir. Pé ẹni tí wọ́n fi ìwé yẹn rán, ó yàtọ̀ sí wa. Kí wọ́n tó dẹ̀ gbé òjíṣẹ́ tó ń jẹ́ Muhammad, kí wọ́n tó gbé dìde, age of 40 years ni wọ́n gbé dìde, 40 years.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam. So wọ́n dẹ̀ jẹ́ ìran nínú English gan, wọ́n jẹ́ ká mọ̀ pé ẹni tó bá jẹ́ fool, tó bá ti over 40 years, is a fool, fool forever. So anabi, ẹ má fa anabi wé ara wa, ẹ má fi wé àwọn bàbá wa.
Sallallahu alaihi wasallam.
Níjọ́ Níjọ́ tá a wà láyé, lóòótọ́ lóòótọ́, àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, wọ́n pọ̀ ju mùsùlùmí lọ́jọ́. Ìrun tí wọ́n máa ń pèsè ọmọ létí àti ẹ̀rẹ́ tí wọ́n ó la bàbá most gbogbo àwọn afátẹ̀rí yẹn, àbáwọn oníláwà ńlá, àbáwọn anybody wa ẹlẹ́bọ.
Mr. Uthman, ẹ má ti ẹ jẹ́ ká àfẹ́ polówó. So ẹ sọ dáadáa tí Muhammadu ṣe fún wa.
Ńlá àbáwọn Òun ló mọ value obìnrin.
Ẹ jẹ́ kó ṣe.
Muhammad tẹ́ ń sọ yẹn, òun ló jẹ́ ká mọ value obìnrin. Níjọ́ Ìbàdàn ni mí, I am Ọ̀yọ́ State.
Ìbò ń bàdàn. Ìbò ń bàdàn.
Ìbàdàn, Ìbàdàn òkè fọkọ.
So ẹ máa gbọ́ ẹ, nǹkan tẹ́ ń sọ pé tánàbí tó dé ń sìn, kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run nílẹ̀ Yorùbá, Ọlọ́run Elédùmarè àmọ́.
Òrìṣà, òrìṣà.
Ẹni ẹ gbọ́ nǹkan tí mo sọ mi, ẹ gbọ́ nǹkan tí mo sọ, tánàbí tó dé àmọ́ Ẹ gbọ́ nǹkan tí mo sọ, kò sí Ọlọ́run, àmọ́ Ọlọ́run Elédùmarè tánàbí tó dé.
Òrìṣà là ń sìn. Bẹ́ẹ̀ ni, àmọ́ Allah.
Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ má dọ̀rọ̀ pọ̀ ṣáàlà làmọ́ àbí Ọlọ́run Elédùmarè làmọ́, èwo ń bẹ̀?
Ọlọ́run náà ló ń jẹ́ Allah.
Ó tì no, ẹ máa gbọ́, ẹ jẹ́ sọ fún yín, Quran ó ní Allah. Gbàtọ́ bẹ́ẹ̀ tún sédè Yorùbá, Aláwù. So tẹ bá wà ń bì báyìí, ẹ máa lo Allah, á lè yé wa. Tẹ bá ti ń lo Ọlọ́run Elédùmarè, nǹkan táwa mọ̀ ń lẹ̀ wá ní. So mo wá sọ fún yín pé ṣé tànàbì tó dé àmọ́ Ọlọ́run Elédùmarè, àbí tó má jẹ́ pé Allah, ànábì ló jẹ́ ká mọ̀ Allah, òótọ́ nìyẹn, bọ́ Ọlọ́run Elédùmarè á ti mọ̀ tí ànábì tó dé. So mo fẹ́ kẹ́ ṣàtúnṣe lórí ẹ̀kẹ́dẹ́ máa sọ̀rọ̀ lọ.
Yes sir. Yes sir, yes sir, yes sir. Ṣé ẹ gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín, bàbá.
Mo tiẹ̀ like yín, làákàyè yóò ní dọ́bà. Ṣé kí n sọ àwọn kan fún yín?
Ẹ máa gbọ́ kẹ́lẹ̀ tẹ̀síwájú ni. Ànábì ló jẹ́ ká mọ̀ Allah, bẹ́ẹ̀ ni, ẹ máa sọ̀rọ̀ lọ́pọ̀. Ọlọ́run ànábì kan ló jẹ́ ká wà mọ̀ Allah, ànábì ló jẹ́ ká mọ̀. Mo gbà yẹn sí yín lẹ́nu. So ẹ máa sọ ẹlẹ́ẹ̀kẹ́, ẹ tẹ̀síwájú lọ, ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́kẹta, mo sọ pé obìnrin, pé ànábì ló jẹ́ ká mọ̀ pé obìnrin ní value, àbí?
Kọ̀kọ́ ìyẹn lè sọ lálàkọ̀.
Ìyẹn mo sọ lára ọkọ. So ẹlẹ́ẹ̀kẹta tí màá wí, wàláhì tàláhì súnmọ́ bí lẹ́rẹ̀ láìláìlá wà, mo fi Ọlọ́run ọba tí yóò kí pé jẹ́rìí wọ mo fi.
Allah lẹ fi búra, kì í ṣe Ọlọ́run. Ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run wàhálà.
Ẹ ṣe dédé mi ni. Ah. Ok, mo fi Allah búra, tó bá jẹ́ pé yẹn lè fẹ́ gbọ́.
Ó dà bẹ́ẹ̀. So ẹ fún wa lẹ́lẹ̀kẹta, kí ni dáadáa ẹlẹ́ẹ̀kẹta?
Ẹlẹ́ẹ̀kẹta tí ànábì ṣe, ànábì jẹ́ ká mọ̀ pé ká máa ṣàánú ọmọ aláìní, ẹni tí ò rí jẹ.
Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ṣé tẹ bá ti ṣe tán, ṣe máa fún wa lẹ́rìí níbi tí ànábì ti ṣàánú àwọn aláìní?
Mo lè fún yín lẹ́rìí gbogbo nǹkan tí mò ń sọ yìí.
Ẹ ok, ó yẹ jẹ́ àlọ́. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, ó ṣàánú aláìní. Ẹlẹ́ẹ̀kẹrin, ó yẹ ṣe.
Tó bá yẹ pé with ẹ̀rí ni kí n máa fún yín, màá máa fún yín.
Gbẹ̀rí, ẹ fún wa lẹ́lẹ̀kẹrin, ẹ máa padà wá fún wa lẹ́rìí. Ẹ ṣe, ó yá.
Ok, máa padà. Ok. Ẹlẹ́ẹ̀kẹrin, ànábì jẹ́ ká mọ̀ pé síbáàbù lè muslim fòsókù wàkìtàlù kùfù ìtù o. Ànábì jẹ́ ká mọ̀ pé bíbí mùsùlùmí ìwé ẹ̀rànà ní bíbá mùsùlùmí já ìwà kiri, ká mọ̀ bára wa jà. Tó bá pé ẹlẹ́ẹ̀karùn-ún, Islam gangan, ìṣọ̀kan ló jẹ́ Islam, ìṣọ̀kan ló jẹ́ Islam.
Ó yẹ bẹ̀rẹ̀ láti ẹlẹ́ẹ̀karùn-ún yẹn. Báwo ni Islam ṣe jẹ́ ìṣọ̀kan? Ó yẹ fún wa lẹ́rìí. Ẹ ṣé.
Fine, làákàyè ò ní dọ́bà. Nígbà tẹ̀sí ń bọ̀, ṣó ṣe ó dàbí
Lẹ́rìí, àbèrè àlàyé o, ẹ fún wa ní ẹ̀rí.
Nígbà tẹ̀sí ń bọ̀, ìṣọ̀kan Islam.
Afa Uthman, ẹ fún wa ní ẹ̀rí, àbèrè àlàyé.
Ó náà mo fún yín, mi ìfẹ́ sọ lára.
Bí Kúránì àbádìsí, ẹni sùúrù, Kúránì àbádìsí ẹ máa fún wa.
Ẹni sùúrù bàbá yìí, tẹ́ ẹ bá ṣe sùúrù, àlè gbọ́ra wáyé. Tá a bá ṣe sùúrù, àlè gbọ́ra wáyé. Nígbà tí Islam ń bọ̀, pé Islam máa dé, tó máa dé, ìṣọ̀kan Islam mú wa. Àwọn ẹlẹ́bọ ìgbà yẹn, ṣóyè yín, àwọn ẹlẹ́bọ ìgbà yẹn ló jẹ́ kó di pé ká máa fi idà fi para wa.
Lẹ́rìí, ẹ ti ń ṣàlàyé, a ní nǹkan tẹ́ sọ, ẹ̀kan fún wa lẹ́rìí péré. Ẹ máa ṣàlàyé létà, ẹ fún wa lẹ́rìí ẹ̀ pé Islam ìṣọ̀kan ló mú wá báwọn èèyàn o.
Ẹ̀rí náà kọ́ mo ti fún yín ní ṣé ẹ̀rí náà kọ́ nìyẹn ni?
Ibo láti máa kàánù Kùránì àbádìsí, nǹkan tó ń pè lẹ́rìí nìyẹn.
Ẹ̀hẹ́n, hadith ẹ lọ wo.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ tí bá sọ fún yín sí pàánà bí ìyá wèrè rí.
Àdéhùn Àdéhùn
Ẹ máa gbọ́ tí bá nànà bí ìyá wèrè rí ń sìn, máa fún yín lẹ́rìí ẹ̀ pé ó ya wèrè.
Ẹ̀yin sọ̀rọ̀ kan sẹ̀ fún wa lẹ́rìí nǹkan tá à ń sọ nìyẹn, ẹ ṣe.
Ẹ lọ wo Ànáwàwí, hadith Ànáwàwí. Ṣé ń gbọ́?
Ẹ kàn ní ká lọ wà náà wà wí, like kí ẹ pé tán kákan máa lọ gbé àná wà wí.
Hadith Ànáwàwí ẹ.
Ẹ nọ́mbà tẹ bá pàdé sáṣà ní nọ́mbà, ẹ kàn máa ní ó dàbí kan ní ẹ lọ́wọ́ sọ, ẹ máa gbọ́ kíkan ní ẹ lọ́wọ́ sọ yìí Buhari. Ẹ yẹ kí mi náà fìdí pé ẹ lọ́wọ́ sọ yìí Buhari, sọ yìí Buhari.
Sọ yìí Bukhari ni.
Kí má fi nọ́mbà sí.
Sọ yìí Bukhari ni.
Ẹ bẹ́yìn náà ṣe pé alákọ̀ọ́kọ́ ni kí má fi nọ́mbà sí, báwo lẹ ṣe fẹ́ rí? So ẹ fún wa lẹ́rìí.
Ẹ hadith Ànáwàwí.
Ànáwáwí tí wọ́n ní, Ànáwáwí tó ní kẹ́ lọ wò yẹn, Ànáwáwí tó ní kẹ́.
Ẹ mọ̀ ń gbọ́.
À ń gbọ́ yín Uthman, ẹ tẹ̀síwájú.
Ẹ jọ, mi ìrántí nọ́mbà yẹn, mi ìrántí nọ́mbà yẹn.
So amadu àti fọ́ àti wọ́gilé yẹn. So ẹlẹ́ẹ̀kejì, ẹ máa àti wọ́gilé yẹn.
Ó wà ní ṣẹ́rù
Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ lánàá bíi ní kí Muslim àti Muslim kan máa jà. So ẹ fún wa lẹ́rìí yẹn náà, ẹlẹ́ẹ̀kẹrin tẹ̀sán ni.
Ah, sibabuli Muslim fusuku wakitalu kufun, ó wà ní hadith Ànáwàwí tí Ànáwàwí tẹ sọ yẹn.
Ṣáná ànáwà wí tún lélẹ̀ náà ẹ mọ̀.
No, tí a tẹ sọ yẹn.
Kí ni ẹ̀rí?
Tí Ẹ gbọ́ mi.
Ẹ fún wa lẹ́rìí, kí lẹ́rìí lélẹ̀ náà?
Tí Àbùkọ́rí tẹ sọ yẹn, ó wà nù ẹ̀.
Buhari kí ni? Ẹ tún rántí?
Bùkọ́rí pọ̀.
Ah, káàbọ̀, ẹ rántí.
Ah,
Tó bá jòdè wá sílẹ̀ lọ́sìn, ẹ máa parọ́ fáwọn èèyàn, ẹ kàn máa kà á lọ ni. Ànánù sàmárà ọ ànábì bá ń lọ, ìyá bá gbé, ó bá gbégi. Ànábì bá ń sọ, ah, ìyá bá ní ó ṣe dáadáa o, tó bá jẹ́ ọmọ burúkú bẹ̀rù ni kò ní bá ń gbé. Ànábì bá ní, ah, dáadáa ni èmi lànábì. Ah, ìwọ ni ó bá gbà sílámù. Ẹ sìn wá sí gbogbo nǹkan tẹ sọ́nsìn kẹ mẹ́rin wá, ẹ lẹ́rìí.
Wàláhì tẹ́lẹ̀ mo mẹ́rì ó kẹ́ jẹ́ pé
So ms ẹ jẹ́ gbé máìkì lẹ̀, gbogbo ọ̀rọ̀ márùn-ún tó sọ wọn lẹ́rìí, ẹ lè gba máìkì, ẹ ṣe.
So gbogbo nǹkan tẹ́ ẹ sọ báyìí kò sẹ́ẹ̀rì fún àjẹ́ àkí ń ṣe bẹ́ẹ̀ ń bí Mr. Otman.
Lọ́lẹ̀ ń pa ẹ fẹ́ ẹ láìkì Islam ni.
Ó yẹ ẹ̀ka kí n tí mo gbé síta iṣẹ́ lè ka kẹtù ẹ̀rí kan nìyẹn ta.
Mi lè bá yín jiyàn, ẹ rọ́ ni.
Irọ́ ni kíni?
Ẹ̀yin lẹ rọ́.
Àwa la rọ́ báwo? Ṣé kí n gbé tí n bá tún gbé àdìsí gangan jáde nǹkan tó jẹ́wèé, ṣé máa gbà?
Bẹ́ẹ̀ni. Ló yá, mo ń gbọ́ yín.
Tí n bá gbé àdìsí gangan jáde, ṣé máa gbà?
Àní mò ń gbọ́ yín sẹ́, ẹ máa sọnù tí àtẹ̀ ti rí o.
Ó yẹ eléyìí bí tá a ti rí náà ní Sunnah ní sai 5379.
Àtúnrọ́ tàbí èlùbọ́, àfọ àtúnrọ́ tàbí èlùbọ́.
Ẹ̀ka kíní yẹn.
Oníta ni.
Ẹ̀ka kíní yẹn sẹ́ẹ̀.
Mi lè bá yín sọ kankan torí ẹjọ́ ríra yín rè ni.
Ẹ ṣe sùúrù, Mr. Uthman. Ẹ̀yin lè sọ pé àáfà kan wálẹ̀ kan àjẹkú sọ̀rọ̀, ẹ̀yin wọlé ń sìn àlá oyin, ẹ sọ̀rọ̀ bó bá ṣe wù ú, ẹ tún fẹ́ sọ̀rọ̀ báyìí. A ní kẹ́ ẹ ka àdìtì.
Ẹ na Mi ti sọ̀rọ̀ jù, ẹ sọ fún mi pé afọ́ tàbí olùkọ́, ṣé irọ́ wà nùkẹ́ tí mo pa fún yín?
Ẹ sọ, ẹ ṣe sùúrù. Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ńgbà tẹ́ ẹ ti fún wa lẹ́rìí, irọ́ ni. So àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí bí ni. Ẹ wo àdìtì tá a gbé síta yìí sìn, this is Sunnah Nisai 5379. Ẹ ka kínní fún wa.
Ẹ kọ́là.
Ó yẹ ká.
Ẹ̀yin lẹ́rọ ilé ìfúnra yín.
Ó dà, ṣé kí n gbé ìwé jáde? Mo torí ẹ̀ mo ṣe ń bí pé ṣé kí n gbé ìwé àdìtì gọ̀gọ̀ jáde?
Ẹ ó yẹ gbéwèé jáde tẹ.
Ṣé ẹnì sọ pé mi mo tún tẹ̀ yẹn náà?
Ó yá, ẹ gbé jáde.
Tí n bá gbé jáde, ṣé máa gbà?
Mi lè gbà, èmi náà máa tì í sọ́dọ̀ ẹnìkan.
So ẹ má stress mi gbà yẹn. So ibi àmọ̀ nǹkan tá à ń ṣe ń bí kábíyá ká jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Ó dà pé ẹ̀ nọ́rọ̀ tẹ́ fẹ́ sọ. Ṣe get, Mr. Usman?
Wàláì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ kí Islam lálùyọ, ẹ ní lálùyọ.
Ó yá, Mr. Usman, yẹ kí n ṣe kí nǹkan fún yín. Mr. Usman, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Torí mo rí pé ẹ nígbàgbọ́ nù wàláì yẹn, bẹ́ẹ̀ kí wọ́n bá yín pè wàláì súnmọ́ bí láì wà. Mo tún tún pè lẹ́ẹ̀kan sí wàláì, mo fi Kàábà búra fún yín, mo fi Allah mo fi búra fún yín, Mr. Usman.
Ṣé ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nínú àlá
Ẹ ṣe sùúrù jàre, ẹ ṣe sùúrù.
Mo ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí n délẹ̀. Tí tẹ bá fẹ́ lo paracetamol, ṣe ẹ máa nígbàgbọ́ kẹ́ ẹ lo paracetamol ni? Orí ń fọ́ yín, ẹ lo paracetamol, ẹ nígbàgbọ́, ẹ nígbàgbọ́, orí tó ń fọ́ yín máa lọ. So ẹ mi ò ní láti nígbàgbọ́. Tó bá yẹ pé òdodo ni Quran, mo fi Quran búra fún yín, mo fi Kaaba mo fi búra fún yín, mo fi Allah mo fi búra fún yín, mo tún wá ṣe wàláì súnmọ́ bí láì mo ṣe fún yín, mo fi Ọlọ́run Olódùmarè mo tún fi búra fún yín, ṣìgìdì ni Allah.
Ó yẹ ó yá.
Wọ́n fi ọwọ́ mọ́ ni ẹ pé mo búra fún yín délẹ̀. So anything kẹ́ẹ̀kan lè mọ̀ pé ó ṣùọ̀ nǹkan táwa bá sọ ń bí ó yé wa yékéyéké, confirm, kò sí rọ́ńbẹ́.
Tí ẹni sùúrù, tí ẹ bá tàn mọ́lẹ̀ fún mi, wàláì màá gbá yín gbọ́.
Ó yẹ ẹ̀ka àdìtì.
Ó yá, gbọ́nbọ́ o. Eléyìí, ẹ jẹ́ sọ̀rọ̀ nǹkan fún yín tí n bá sọ̀rọ̀ nípa hadith.
Tẹ́ ẹ bá wo àdìtì mo ní kẹ́ ẹ̀ka yìí sálẹ̀ sọ yìí ni o, kò sí rọ́ńbẹ́ o, sọ yìí ni o, ẹ̀ka.
Tí wọ́n bá sọ̀rọ̀ nípa hadith, Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Àdìsí mi ó máa ń wà dọ̀if.
Ẹ Mr. Otuma, gbogbo yẹn láti mọ̀. Ẹ wo grade àdìtì náà sọ this is sọ hadith.
Rárá. Eléyìí tẹ́ ṣe yìí dọ̀if ni.
Báwo ló yẹ jẹ́ dọ̀if sà? Ẹ tí ì ká náà, ẹ dẹ̀ ti ń pè ní dọ̀if.
Kò ní pé kí n kà, mo ti rí nǹkan tí mo ti rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Kí lẹ rí?
Dọ̀if ni.
Ó dáa, ṣé kí n play fídíò kan fún yín, àwọn ọmọ Lárúbáwá?
Ó yá.
Ṣe tún ní pé fídíò yẹn náà ní AI àbí dọ̀if lẹ́tún máa pè ní?
Play rẹ̀ náà. Ah, ìdí nǹkan ló rojọ́ dídì dẹ́kọ̀ ló máa
Ó yá, ó yá, máa play ẹ̀ fún yín sí, mo ti fẹ́ play ẹ̀ fún yín. So ibi àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́ rí àwọn èèyàn mọ̀ wá, àwa ọ̀gọ̀ kì í ṣe nóbì ṣọ́ṣọ̀ṣọ́. Ẹ kọ́kọ́ wọlé.
Mò ń wò.
The Muslims, yeah? You say Allah has a hand. And Allah has fingers. And Allah has a face.
Ó ní Ọlọ́run ní face.
Ó wá sọ pé ọwọ́ àlá méjèèjì, ó ní ọwọ́ ọ̀tún ló wà.
All lining up. And then you say Allah's not a man.
Ìyẹn ìkànnì yẹn, ẹ má wọrí, ẹ lè má gbà yẹn gbọ́, ẹ lè sọ pé ìyẹn àwa ni a Ẹ tún gbélé, ẹ tún gbélé.
Edit.
So Allah described in the Quran that He has a face.
Allah mentioned that we made Adam by our hands.
Allah described in the Quran that He has two hands. The Hadith says very clearly that both His hands are right. We believe that both of the hands of Allah are right. Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know.
The saq here refers to Allah's shin. So he has a leg.
Surah Qalam, chapter number 68, ayah number 42. The shin of Allah is mentioned.
Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show His leg.
If you read Sahih al-Bukhari, the fingers of Allah are mentioned.
The Prophet tells us that Allah Azza wa Jal has fingers.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Allah tells us about Himself subhanahu wa ta'ala that He has an eye.
So all this are a direct indication that Allah has got a shape.
Ṣe rí pé mo búra fún yín, mo dẹ̀ fún yín lẹ́rìí everything. Ẹ̀rí wo lẹ tún fẹ́? Àdìtì mo gbé wá fún yín tí mo ní kẹ́ ẹ kà yẹn, tí ẹ ò kà tẹ́ sọ́pà wà lákọ́ yẹn, àdìtì yẹn wà níbí, hard copy yẹn gangan gangan gangan. So tẹ́ bá tún fẹ́ hard copy yẹn, àá tún fi wọ̀nyí. So gbogbo nǹkan tá gbogbo ká tó jáde wá sọ̀rọ̀ láti wá sọ fáwọn ọmọ Yorùbá pé Islam irọ́ ni, pé wọ́n wá fi scam wa ni, àmọ́ nǹkan tá à ń sọ o. Ẹ ti rí Sahih Bukhari nìyí o. Mr. Otman, abẹ́ẹ̀rí ṣe wà ń bẹ̀? Ẹ̀hẹ̀, so kẹ́kọ̀ọ́ máa rò pé bóyá akànjáde akàn sọ̀rọ̀. Súnà Ibn Majah ló wà níbí.
Ó yẹ tó fún mi tí a mi.
So kí n fún yín tíra mi. Ó dà, ẹ kí n fún yín báyìí. Òun ìmí ìtúlélẹ̀.
Ẹni sùn, ó ní jẹ́ pé ẹni sùn.
Ìmí ìlélẹ̀, ẹ má wọrí, ìmí ìlélẹ̀ ṣe ti rí kí eléyìí kí Súnà Ibn Majah lélẹ̀.
Wọ́n á tó kí ni tíra yẹn.
Súnà Ibn Majah lélẹ̀, ṣe ti rí?
Sínú Ibn Majah.
Ẹ ó dà, tẹ ẹ jẹ́ kí ẹ má wọrí, ẹ kí n tó fún yín.
Ẹ jẹ́ wá sọ Ẹni sùúrù.
Ẹ jẹ́ kí n fún yín míì. Àdìsí ta ní kẹkà lẹ́ẹ̀kan tí ẹ sọ pé ẹ̀ẹ̀ka òun rè Súnà ní sáì ni. Ṣe é rí abẹ́ rí? So ó tún ṣì kú o, kò tí tán o. Tàfsírì náà wà o, òun rè.
Lórí gbogbo àwọn tí a yìí.
Gbogbo àwọn tíra yìí náà gbogbo àwọn tíra yìí lẹ fi ń pe àwọn àfáà yìí lóní mímọ̀.
Gbogbo àwọn tí a tẹ́ ń sọ yìí.
Gbogbo àwọn tíra yìí lẹ fi ń pè wọ́n lóní mímọ̀. Sọ yìí Muslim ni. Ṣe ti rí?
Sọ ibi kí Muslim yìí, ṣẹ́ mọ̀ pé àmì òjèṣì wà náà. Hello, ṣẹ́ ń gbọ́ mi?
Àwa ti fi àwọn tíra yín wọ̀nyí. Gbogbo ìtẹ́ ń sọ yìí, a dẹ̀ ti fún yín lẹ́rìí, mo dẹ̀ ti búra fún yín.
Àwáwí, àwáwí ni máa ń kàn wí, àwáwí.
Jìgìjì lálá, so èrè lásán ni olúwa ilé kaba.
Ẹ káàbọ̀.
Ó ní ọwọ́ ọ̀tún méjì.
Ẹ káàtàárọ̀.
Àwáwí, àwáwí ni Mr. Uthman kàn ń wí. Ẹ̀ka àdìtì irọ́, ẹ̀ka ilé irọ́, ẹ̀ka Quran irọ́.
Ẹ káàtàárọ̀.
Kí lẹ wá fẹ́ kà? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ẹ kálẹ́.
Ẹ ní sùúrù sà. Kódà náà, a máa fi ìwé yín hàn yín, ó máa wá di mo kà mí kà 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 mí kà. Kò make sense. Tó bá ti mọ̀ pé ẹ lè kà nǹkan ẹ lè ṣe. Ẹ ń bọ̀ àwọn comment section kẹ́ máa gbádùn program. Ẹ káàbọ̀.
Nà.
Ẹ jẹ́ kí Mr. Wálé dẹ̀
Èmi mo nígbàgbọ́ nínú Allah. Ṣé ẹ gbọ́ mi bẹ́ẹ̀? Mo nígbàgbọ́ nínú Allah. Mi ò mọ tẹ́yìn nígbàgbọ́ nínú ẹ̀. But nísìnyí tẹ́ tí wàá sọ fún wa pé ká má nígbàgbọ́ nínú Allah. Mo dẹ̀ gbọ́ tí bàbá yẹn béèrè pé kí ni ká dẹ̀ máa ṣe, ẹ̀ rí nǹkan kan fún wọn. So ẹ̀yin ẹlòmíràn náà ti fẹ́ béèrè pé kí ni ká wá máa ṣe ìgbà tẹ́ ní ká má tún nígbàgbọ́ nínú Allah ṣe, kí lè fẹ́ ká máa ṣe báyìí sí?
Ẹ bàbá mi, ẹ ṣé gan. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, àgbàlagbà ni yín. Kò ń ṣe pé èèyàn kan ṣẹ̀ máa sọ fún yín pé nǹkan báyìí ni kẹ́ ẹ ṣe, nǹkan báyìí ni kẹ́ ẹ má ṣe. Ó yẹ kéèyàn wà depending on himself láti choose, and nǹkan tó bá fẹ́ choose láti ṣe, ṣé èèyàn ní ìwádìí lé lórí? Ṣé nǹkan tí mo fẹ́ ṣe yẹn, Kí ni reason tí mo fẹ́ fi ṣe? Àbí ẹ fẹ́ ṣe nǹkan yẹn torí pé èèyàn kan sọ pé yá máa ṣe eléyìí ni kò ṣe, má ṣe lè? Èèyàn ti di dán bébí nìyẹn náà, wọ́n fi remote ń control, ó yá ṣe lè, má ṣe lè, ìyá eléyìí ni kò ṣe. No, àwa ò sí níbí láti sọ fún yín pé nǹkan báyìí lẹ ṣe. You are a grown up man. Da ẹni máa níyàwó, ẹ máa lọ́mọ sílé, tẹ̀ sọ fún yá lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Èèyàn kan ò lè sọ fún yín pé nǹkan báyìí lẹ máa ṣe. Nǹkan tí platform wa wà fún, ká ka Quran, ká ka hadith, gbogbo lọ́tàwọn àfáà ti pa, kí wọ́n wá ṣàlàyé àwọn irọ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá wá gbọ́, it is now your decision to choose. Ṣé irọ́ táwọn àfáà ti pa mo fẹ́ tẹ̀lé ni àbó òótọ́? The decision is left for you to take. Ó dàbí èèyàn ní kó má mu sìgá, ó wá ní à tá bá ní kí n má mu sìgá mọ́, kí ni kí wá máa mu? Ẹ máa fa kólós. So àwa kọ́ la máa sọ fún yín nǹkan tẹ́ máa ṣe sà.
Ok, èmi wá fẹ́ sọ nǹkan mo dẹ̀ máa wish àwa bíi one thousand.
So then kí n tó kẹ́ tó kẹ́ tó continue, mò ń bọ̀. Ẹ̀tàn láyé. Ẹ̀tàn láyé máa jẹ́ kí ẹ sọ̀rọ̀ ńsìn. So kí àgbẹ̀ yẹn tẹ̀ ń gbọ́ wa, ṣe rí ẹ̀sìn Islam, wọ́n gbé wá láti wá fi scam wa ni, wọ́n deceive àwọn forefathers wa tó fi gba ẹ̀sìn yẹn ni. Allah ò kì í ṣe Ọlọ́run Lódùmarè. Wọ́n fẹ́ fi ẹ̀sìn Islam yẹn, wọ́n fẹ́ fi Arabize wa, wọ́n fẹ́ gba culture wa, wọ́n fẹ́ gba identity wa. Wọ́n máa gba orúkọ yín, wọ́n á fún yín lórúkọ Lárúbáwá. Wọ́n á gba èdè yín, wọ́n á fún yín ní èdè Lárúbáwá. Wọ́n á tún ìtàn yín kọ, wọ́n á máa sọ fún yín pé ilẹ̀ Lárúbáwá lẹ ti wá. Ìwọ̀n lẹ́ máa wọ́n sọ pé ah, Lámúrúdù kan, irọ́ lásán ni. Wọ́n á ní ilẹ̀ Lárúbáwá lẹ ti wá. Wọ́n á gba Ọlọ́run Lódùmarè lẹ́nu yín, wọ́n á fún yín ní Allah Lárúbáwá. Wọ́n á sọ wá sí kolobo. Wọ́n máa wá wá, wọ́n máa pa wá. Wọ́n ti ń pa wọ́n Sudan, wọ́n ní Somalia ń sin, ó ti di ilẹ̀ Lárúbáwá. Tẹ́ ẹ bá lọ wo ilẹ̀ Haúsá ní Nàìjíríà presently, wọ́n ti gba Ubangiji lẹ́nu wọn, wọ́n ti gbé Allah lé wọn lọ́wọ́. Ẹ̀rí wọ́n yẹ báyé wọn jẹ́, wọ́n wá ń bímọ lọ rẹpẹtẹ, àlìmájìrì wá pọ̀ rẹpẹtẹ. Ayé wọn wá ń bá gbogbo àwọn ọmọ Haúsá náà ti sọ wọ́n dẹrú, wọ́n ti di ọwọ́ wọn. Àwọn Fúlàní ti gba, wọ́n ti gba gbogbo ilẹ̀ wọn. Àwọn Fúlàní ló ń jọba, ló ń jẹ governor lé wọn lórí. So ẹ̀sìn Islam, wọ́n máa fi ń gbalẹ̀ ni. It was brought for colonization and conquest. Wọ́n fẹ́ fi gbalẹ̀ ni. So wọ́n fẹ́ erase wa ni. Wọn ò like wa, àwọn Arabs ò like wa. So àwọn àfáà yẹn ò dẹ̀ lè sòdodo fún wa torí pé they are jobless. Iṣẹ́ yẹn, wọ́n ti mú kinní yẹn bí iṣẹ́. Ẹ imagine gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá kí ogun wọn jẹ́ àgbẹ̀. Àtijọ́ gan, nígbà tí babaláwo wà, àwọn babaláwo ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀. Ẹ máa wá babaláwo délé, wọ́n á sọ pé ah, bàbá ti lọ sóko, ẹ padà wá ń rọ̀lẹ́. Àwọn eléyìí, wọ́n ti sọ Islam díṣẹ́, so wọn ò lè sọ òdodo fún yín. Islam is nothing but a scam. Allah ò kì í ṣe Ọlọ́run. Paracetamol ₦10 tẹ́ ń lò, ó lágbára ju Allah lọ. Allah ò lè ṣe anything now. Gbogbo Quran tẹ́ ń kà, kò sádùúrà nu Quran, ìtàn lásán ni, gibberish ló wà ń bẹ̀, kò nítumọ̀.
Àní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, ms ms
So so bá bá so ẹ ṣe sùúrù. So bá tá bá wá sọ fún yín pé kẹ́ ẹ fi Islam lẹ̀, à ń try láti sọ fún yín pé identity Lárúbáwá, tẹ́ ẹ bá ṣe Islam, ẹ ti put on identity Lárúbáwá. Odò tó bá gbàgbé orísun, odò yẹn máa gbẹ. Wọ́n fẹ́ báyé yín jẹ́ pátápátá, wọ́n fẹ́ gba identity yín. There is nothing bad nínú nǹkan tí àwọn ancestors wá ṣe, wọ́n kàn demonize wọn ni. Ṣẹ́gẹ̀t kò sí pé Allah ń ṣe Ọlọ́run, kò jẹ́ sí pé nǹkan tẹ́ ní láti ṣe, ẹ tẹ̀lé òfin ìlú tẹ́ bá wà, ẹ ti tẹ̀lé òfin Ọlọ́run. Kò sófin ìlú tó ní kẹ́ ẹ bá tèèyàn jẹ́, kò sófin ìlú tó ní kẹ́ ẹ pààyàn. Do the right thing. Iṣẹ́ lóògùn ṣẹ́, ẹ ṣiṣẹ́. Ẹ ò ní ìdádúrà òfò kan, ẹ̀ ń ka Quran, ẹ̀ ń ka kíní kan, irọ́ lásán ni gbogbo ẹ̀. Ẹ̀ ń gbàwẹ̀, wọ́n ti ń gbàwẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti ń bọ ṣìgìdì Allah kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti ń kírun fún kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti ń tàwáfù kí Islam tó bẹ̀rẹ̀. Ṣìgìdì òkúta ló fi kọ́ Kaaba, Hajaratul Aswad ló ń pẹran fún lọ́dọọdún kí Islam tó bẹ̀rẹ̀, òun lẹ́ ń pẹran léyà fún.
Àní ms àwa ti gbọ́ àti
This thing this thing this thing this thing is common sense. So kì í ṣẹ̀yin nìkan mò ń bá wí, ẹ̀tàn láyé, ẹ ṣe sùúrù.
Alá ti gbọ́ a ti gbọ́ gbogbo nǹkan tẹ́.
We have over 1,000 years, so kò ń ṣẹ̀yin nìkan mò ń bá wí. So ẹ kàn máa mute báyẹn. So a ní láti smart. Àwọn people yìí, ẹ wo bó ṣe ìrè, ẹ wo bó ṣe ń pa wọ́n ní Sudan. Wọ́n máa ń fi ẹ̀sìn, wọ́n máa fi ń disarm yan ni. Wọ́n mọ̀ pé inú culture wa, ibẹ̀ ni strength wa wà. Tó bá ti gba spirituality wa lọ́wọ́ wa, a máa di kòròfo, wọ́n á máa pa wá. Ẹ wò ńgbà tó fẹ́ pa Professor Pella, wọ́n sọ fún yín pé kó gbọ́, wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé gbogbo àwọn agbára yìí, bàbá, ìgbà wo lẹ máa ń bá àwọn agbára yìí lẹ̀? Nígbà tó ń wẹ̀ sí Islam, kò gbé agbára yẹn lẹ̀. Ìgbà tó wá tí yẹn wá sọ fún wọn pé ah, tóun bá ti ń kírun lòun máa ń bọ́ àwọn agbára òun lẹ̀ o. Ìgbà tó máa pa, orí ìrun lọ́pá sí, ó ń kírun lọ́wọ́ lọ́lọ́ pa. So nǹkan tó fẹ́ fi, àìmọye a lot of people tó ti pa. Àwọn àfáà yìí náà dẹ̀ ni wọ́n ní oríṣiríṣi kíní wà lọ́wọ́ wọn tó yẹ pé oògùn confam ó wà lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ pé rọ́ ní Islam náà, wọ́n kàn ń scam yín ni náà. Ẹ lọ ka Quran yìí náà, ìtàn lásán ló wà ń bẹ̀. Muhammadu jalè, àwọn fẹ́ fẹ́ yàwó, wọ́n fẹ́ ṣe ká ìtàn iye. Allah ń fi kẹ́tẹ́kẹ́tẹ́ búra, Allah ń fi ẹṣin búra. Kò yẹ kẹ́ ẹ ti mọ̀ pé Allah yẹn kò ń ṣe Ọlọ́run. Allah ń fi Olúwa ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn, ó fi ń búra. Allah ò kì í ṣe Ọlọ́run. Ọlọ́run Lódùmarè ibi gbogbo ló wà. Kò sí ojúbọ Ọlọ́run Lódùmarè nílẹ̀ Yorùbá, ojúbọ àwọn òrìṣà ló wà. Ló fi jẹ́ kẹ́ ẹ fi sọ fún yín pé deity, local deity náà ni Allah. Tá a bá fẹ́ bọ Ògún nílẹ̀ Yorùbá, èdè Yorùbá ló máa fi bọ́. Tọmọ Chinese bá wá sílẹ̀ Yorùbá, tó bá náà fẹ́ bọ Ògún, èdè Yorùbá ló máa fi bọ́ fún. Tó bá ṣe ń wúre fún, àṣẹ ló máa ṣe nídìí ẹ̀. Àṣẹ, àṣẹ làwa ń ṣe, àkì ń ṣàmì.
Èdè Yorùbá yẹn, òun ní tọ̀dọ̀ tiwa, òun làwọn deities wa náà lọ gbọ́, òun làwọn máa fi bọ wọn. Allah, deity àwọn Lárúbáwá ni. Kaaba, shrine yẹn ní ojúbọ ẹ̀ nìyẹn. Èdè Lárúbáwá nìkan ló gbọ́. Ìdí nìyẹn tí ẹ fi lè fi èdè míì kírun, torí Allah bẹ́ẹ̀ fèdè míì kírun, bẹ́ẹ̀ fèdè míì kírun, Allah ò mọ̀ yín rí. Àwọn Arabs nìkan ló mọ̀. Tẹ́ ẹ bá wọnú Quran, ó máa ń fi ó ń sọ náà pé ilẹ̀ Mẹ́kà lòun wà. Mọ̀mọ́ jẹ́ sọ pé ọ̀ràn òun kò sí ọ̀ràn nínú òjíṣẹ́ kan àfi kó jẹ́ elédè wọn. Wọn ò dẹ̀ rán òjíṣẹ́ sáwọn Lárúbáwá rí lóye sọ́ra ìdòjíṣẹ́ òjíṣẹ́ àpàpàǹdodo. Muhammadu kò sẹ́ni tó ránṣẹ́, Allah kankan ò bá sọ̀rọ̀. Gbogbo nǹkan tó wà nínú Quran, ó kàn sọ lórí ni. Wọ́n ti fún nítàn, ó ti ka ìtàn òun rẹ̀ náà. A ò nínú òjíṣẹ́ kan níṣẹ́ àfòjíṣẹ́ tó bá máa sọ èdè ẹnu yín. Gbogbo iṣẹ́ tí Muhammadu jẹ́, ilẹ̀ Lárúbáwá ni, kò sọ èdè mi kọjá èdè Lárúbáwá. So Islam yìí, wọ́n kàn wá fi scam wa ni, and majority of àwọn àáfàá ilẹ̀ Yorùbá yẹn, Fúlàní ni wọ́n. So wọ́n ti rí wa tán, wọ́n ti fẹ́ràn àwọn ọmọ, wọ́n ti bímọ sáàrin wa, wọ́n fẹ́ conquer wa. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe náà. Wọ́n mọ̀ pé táwọn Yorùbá yìí ò bá lọ da àwọn agbára wọn nù, a ò lè rí wọn conquer. 1840 tí wọ́n bá wa jagun, ṣe Quran kọ́ la fi ṣẹ́gun wọn? Kò ń ṣe Quran, kò ń ṣe Bible, àwọn bàbá wa ni. Wọ́n wá ní láti gbé ẹ̀sìn yẹn wá, kán deceive wa, láti gba agbára lọ́wọ́ wa, láti disarm wa, kán lè bá rí wa pa. Ẹ yẹ ká jí náà, kẹ ẹ dúró lórí irun, ẹ wá ń ka ìtàn ẹ kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nǹkan tó wà nù Quran mò ń ká o. Tó bá kà Lárúbáwá, ẹni máa ṣe àmì. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ẹrù ogun síwájú kí wọ́n tó pín. Ẹni tó bá jí mú nínú ẹrù ogun síwájú kí wọ́n tó máa dá ohun tó jí mú nínú ẹrù ogun náà padà. Ibo nìyẹn ti jọ mádùúrà? Yasin, wọ́n pe Yasin wálé Quran ẹ, wọ́n tó bá kà, ìtàn ni. The whole Quran, ìtàn ni. Yasin lédè Yorùbá àti kà, Múlíkù lédè Yorùbá àti kà. What else? The whole Quran àti kà, the whole Quran ká tó jáde, ká tó máa sọ̀rọ̀, we know everything. So when you start asking questions, tẹ́ ẹ jókòó fún ara yín, báwo lọ́lọ́run ṣe máa dá yín ní ọmọ Yorùbá tó fún yín ní èdè Yorùbá? Ẹ̀ ń jẹ́bà, ẹ̀ ń jàmàlà, ó wá sọ pé tẹ́ bá fẹ́ pe ohun, tẹ́ bá fẹ́ sin ohun, èdè Lárúbáwá ni kẹ́ ẹ máa lò. Ah, that is a confused God now. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé irọ́ lásán ni now, kò possible now. So wọ́n máa ń fi ẹ̀sìn gba ìròrí lọ́wọ́ èèyàn ni. Èèyàn ò ní lè rorí, you won't be able to ask the right question. Àwọn àáfà kan máa jọ àwọn àáfà tí ó níṣẹ́, wọ́n kàn lọ kéwò èdè Lárúbáwá nìkan lọ́ lè sọ. Wọ́n wá ń tú Kúránì fún yín, wọ́n á máa parọ́ fún yín, ẹ̀ wá máa kówó fún wọn. Àìmọ̀ ìyàwó yín, àwùjọ ti bá sùn, ẹ̀ ń kówó fún wọn, kàn scam yín ni now. Gbà tẹ́mi wà nílé kéwú, àáfà, nígbà tá àáfà mi fẹ́, tí àwọn kan fẹ́ wá bá àáfà jà nílé kéwú, àáfà yẹn dẹ̀ ti sọ fún, ó ti pìtàn fún wa pé ìjọ kan gbàtà wà nílé kéwú, àwọn ọmọ kan wọ́n ń fọ̀bẹ ṣeré, ọ̀bẹ yẹn kàn gé ọmọ yẹn lọ́wọ́ ní péwú. Ah, wá ní ah, ó ní ah, ní agbára alukuran burú gan. Ọmọ yẹn wá mú kéwú, ó mú ọwọ́ yẹn padà, ó fi sí padà. Àáfà wa ní ṣe ǹjẹ́ mọ̀ nǹkan tó kà? A ní àmọ́ ní àfátíà ló ká. Ó bá ka fátíà yẹn fún wa: aliamudu lilayi rọ̀bìdíyà lamina aramọ́ni rọ̀yìm. Irọ́ lásán ni, irọ́ lásán ni. Ìgbà táwọn àáfà, táwọn kan fẹ́ wá bá àáfà jà ń lé kéwú, tó ń bọ́ ṣe ń bọ̀ látọ̀ kan báyìí, àwọn lé kéwú ìjọ táwọn sọ yìí, àáfà wọlé, àáfà lọ lo ìfúnpá sí ọwọ́ méjèèjì. Ìgbà tó jáde, tó ní ẹ máa bọ̀, tó náwó sọ̀kan báyìí, ẹ máa bọ̀, ìfúnpá yẹn wá wá sísàlẹ̀. Àwọn èèyàn pariwo àáfà. Àáfà mọ̀ pé kò sí nǹkan kan nu Quran.
Ẹ jọ̀ọ́, mo mà ní question. Ẹ jọ̀ọ́, mo ní question.
Ẹ ṣe máa sọ̀rọ̀ sẹ́. Àáfà mọ̀ pé kò sí nǹkan kan nu Quran, kò lè gbà yín, kò lè ṣe anything. Ìwọ tó ń ka Quran, tó fi pé bóyá nǹkan tó ń ka, bóyá bí wá ṣe ń ka yẹn tó wá ń jẹ́ kí irọ́, ìgbìyànjú ló ń gbà o. Tó bá fẹ́ jẹ́ pé lódodo àdúrà Quran gbà, wọ́n má ṣiṣẹ́ kan, jókòó kó máa gbàdúrà, kó máa ka Quran, tí ebi ò bá ní lù ẹ̀ pa. Tó bá fẹ́ ṣe exam, ìwọ má kàwé, ìwọ má kàwé, kó kàn lọ ṣe exam, kó kàn máa sọ pé rọ́bì sídìí ní ìdìmọ̀, rọ́bì sídìí ní ìdìmọ̀, kó lọ sí exam ọ̀ tó bá ní fail. Irọ́ ni. We don't need any prayers. Do the right thing, ṣiṣẹ́. Tó bá pẹ́ ọmọléèwé ni ẹ, kàwé. Tó bá kàwé ló máa pass o. Tó bá dé exam ọ̀gán, o ní láti gbàdúrà. Ẹ wo àwọn footballers Nàìjíríà fún àpẹẹrẹ, wọ́n máa fẹ́ play pẹ̀lú Argentina, àwọn Nàìjíríà máa sákò báyìí, wọ́n máa play "In Jesus' name, let us win this game." Ó yá, àwọn Argentina, àwọn yẹn ti train, àwọn yẹn ò gbàdúrà. Tí referee bá blow, at the end of the day, wọ́n á gba mẹ́ta, wọ́n á gba mẹ́rin. Ǹjẹ́ rí kan gba World Cup rí? Ṣáàdúrà lẹ́rù wọ́n fi ń ṣe ni. You train, you prepare, you do the right thing. So Islam religion is a scam, is a distraction. Wọ́n gbé wá láti wá fi deceive wá, fi gbàgbára lọ́wọ́ wa ni. Ẹ a ò lè wọná kankan, kò síná kankan bí kankan, ayé kankan ò parẹ́. Àwọn people yìí fẹ́ fi ọ̀run gba ayé lọ́wọ́ wa ni. Lọ́n ṣe ń rọra ń lo, wọ́n ń ṣe kíyẹn systematically ni. Àwọn òbí tàbá ń ba lọ báyìí, in the next 20 years, in the next 50 years, a máa ti débì. Àwọn Arab tó ń fáwọn kan lówó kan máa kọ́ mosque, ẹ rí pé mosque náà ń fún yín lówó ni. Wọ́n mọ̀ pé that's the only way táwọn lè fi conquer yín. Ṣe rí kan fún yín lówó kẹ́ kọ́ hospital, àbí kan fún yín lówó kẹ́ kọ́ school? Wọ́n mọ̀ pé tẹ́ bá kọ́ school, ojú yín máa là. Tẹ́ bá kàwé, ojú yín máa là. So wọ́n ní ẹ máa kọ́ mosque, Quran ní kẹ́ ẹ lọ́ máa kà, and kò sí nǹkan kan nu Quran. Have you seen anyone kó generate anything from Quran? No.
Àfi tán òfò. Abubakar nígbà tó débẹ̀, àwọn sàbẹ̀ Muhammadu wọn wá débì kan, wọ́n wá ń jà. Ìtàn lásán ni, ìtàn tí ò ní sọmọ. Meanwhile, gbogbo ìtàn yẹn irọ́ ni. Àwọn ẹyẹ àbábílà wọ́n fẹ́ ẹnu gbé òkúta láti inú iná, irọ́ lásán ni. Wọ́n ní wọn ò lè pààyàn sínú Kaaba, wọ́n pààyàn sínú Kaaba. Wọ́n ní wọn ò lè do kíní kan. Gbà táwọn ẹyẹ àbábílà àwọn náà ń ṣọ́ Kaaba, gbà táwọn kàmíṣàn fẹ́ lọ fọ́ Kaaba tó lọ jí òkúta jára tó lásìwájú, ibo làwọn ẹyẹ àbábílà wà? Àwọn kíní ìdí ó gbogbo wa rí náà pé irọ́ ni kíní. Àwọn wèrè kan jẹ́ sì dúró sí díẹ̀. So ọmọ àlè Yorùbá ló ń ṣe Islam tó ti gbàbọ̀dè, tó fẹ́ gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Tí ó bá sí Islam, àwọn Fúlàní ò ní máa claim Ìlọrin now, and the same thing náà fẹ́ ṣe the whole Yorùbá land. Ẹ rí ẹ, ok, ẹ wo tó bá sọ pé wọ́n fẹ́ fìyàn joyè nínú mọ́ṣáláṣí, gbogbo àwọn àfa yẹn wọ́n á máa gbé láwàní. Ṣé láwàní, ṣé ilẹ̀ Lárúbáwá ló ṣe? Ṣé àwọn Lárúbáwá yàn bá ṣe bá ṣa Fúlàní ni? Wọ́n kọ́kọ́ fẹ́ fulanize yín. Tó bá fulanize yín, tó ti tẹ́ ti wà fully Arabized.
Ẹ̀ẹ́dẹ̀ jọ. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kí n béèrè question mi kí n lè sùn.
Ẹ máa béèrè Search, ẹ máa ẹ fún mi, ó kù 2 minutes.
Mo fẹ́ sùn.
2 minutes, 2 more minutes, 2 more minutes. Tó bá ti wá Arabize yín tán, then wọ́n á padà wá gbalẹ̀. So gbogbo yín, wọ́n á máa sọ pé ilẹ̀ yín ti di ilẹ̀ mùsùlùmí, ilẹ̀ Lárúbáwá. Flag yín, wọ́n á change, wọ́n á fi crescent moon and star sí, torí àwọn mùsùlùmí ń sìnra wà àtòṣùpá. Wọ́n ti gbalẹ̀ yín nìyẹn, ó sì lọ nìyẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o. Islam irọ́ ni, Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ṣìgìdì ni, Olúwa ilé kábà ni. So ẹ lè tan mic, Mr. Ìtàn láyé, kẹ́ ẹ sọ̀rọ̀ kẹ́ ẹ fẹ́ sọ, ẹ béèrè nǹkan tẹ́ fẹ́ béèrè. Mo ti ní kẹ́ ẹ béèrè question yín o. Ẹ̀tàn láyé ṣe wà ń bẹ̀.
Ah, bàbá ms, gbogbo béèrè yẹn lórí Kùránì àtàdísì ni o.
Ẹ má béèrè.
Bàbá Ìtànláyé, wọ́n ti gbé máìkì dé, ẹgbàá.
Ìbéèrè mi ni pé èmi bí mi ṣe wà, Allah ni mo nígbàgbọ́ nínú ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Allah yẹn ló máa pa mí. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ sí nǹkan mi tó yàtọ̀ sí Allah, nǹkan tó bá nígbàgbọ́ sí ló máa pa.
Allah ò lè pa yín, ṣìgìdì lásán làlá yé tọ́ra yín.
Allah ló máa pa èmi.
Ẹ kọ́ farabalẹ̀.
Bàbá ms, bàbá ms, bàbá ms, bàbá ms, nǹkan tó bá wù ṣẹ́rí.
Ìyẹn ló máa pa mí. Ṣe gidi tó ń jẹ́ Allah yẹn, Allah yẹn gangan ló máa
Bàbá ms, ẹni sùn, nǹkan tó bá wù yín kó pa yín.
ẹni tó bá ń sin Ògún, Ògún ló máa pa.
Ìyẹn kọ́ làwa wá sọ bíi nǹkan tó bá wù yín kó pa yín.
Sí Èṣù, Èṣù ló máa tó
Ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́.
Ẹ bá wa ka Quran verse yìí.
bá ń sin Ṣàngó, Ṣàngó ló
Àníṣe.
Tọ́ bá Ọ̀nà bá ti rí pàṣírí ti tú báyìí, wọ́n á máa sọ pé ṣáwa sọ.
Nǹkan tó bá wù ẹ́ kó pa ẹ́, ìwọ ló mọ̀. Lọ kú lọ kúkú ìyàdànù.
Ẹ má bínú, ẹ má bínú, Big Joes. Ah, kò síyàn kan tó ever sọ wípé Ògún ni Ọlọ́run. Náà ẹ̀yin èèyàn wa, ibẹ̀rẹ̀ máa ti mọ̀ wípé àwọn people yìí mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n mọ̀ wípé Allah yẹn kò kí ń ṣe Ọlọ́run, but wọ́n mú Allah yẹn ní Ọlọ́run lọ́dọ̀ tiwọn. So àwa ọmọ Yorùbá, àwa jẹ́ pé ìdílé Ògún, ìdílé oníṣàngó, ǹjẹ́ tí rí kéèyàn kan sọ pé Ògún lolódùmarè, àbẹ̀yẹ rí kan sọ pé Ṣàngó lolódùmarè? Kò possible. Òrìṣà ni wọ́n, òrìṣà ni wọ́n. Deity, the same way tí Allah yẹn náà fi jẹ́ ṣìgìdì, Allah yẹn náà ní ojúbọ. So wọ́n ti wòó pé báwọn ṣe mú Allah tó ní ojúbọ ní Ọlọ́run, wọ́n rò pé the same way náà làwọn náà ní àwa náà mú àwọn deities wa ní Ọlọ́run. No, wọn kì í ṣe okòkè, àwọn òrìṣà yẹn ò kì í ṣe Ọlọ́run Lódùmarè. So ẹ ní láti lọlé, kẹ́ ẹ kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀, small small things tó yẹ kẹ́ ẹ mọ̀. Ẹ lè wá sókè, ẹ lè wá máa béèrè, ẹ lè mọ the right thing, the right question to ask. Allah ère lásán ni. Olúwa ilé Kaaba, ó lẹ́nu kò lè sọ̀rọ̀, ó lójú kò fi ríran, ó lọ́wọ́ kò lè gbé. Gbogbo ọ̀rọ̀ inú Kùránì tẹ́ rí, Muhammadu ló sọ ọ́. Wọ́n dẹ̀ kọ Kùránì ni, so kò ṣe pé ó sọ̀kalẹ̀, irọ́ lásán ni. So ẹ jí, ẹ má sùn.
Bàbá wa ms, ẹ ṣé gan, kẹ́ ẹ pẹ́. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa náà, ẹ rí i pé àwọn àáfàá tó bá ti di iwájú, tó bá ti wà níwájú kámẹ́rà wọn, wọ́n máa sọ pé àwọn ms yẹn, wọn ò ka Kùránì dáadáa, wọn ò tú dáadáa. Now the opportunity is right in their front for them to read this Quran and come and explain it to ọmọ Yorùbá. You see what they are doing? They are crying, they are abusive, they are this and that. Ṣé nǹkan tí ó yẹ kí wọ́n débi wá máa ṣe nìyẹn? A ní ìwé tí ẹ gbé wá láti Saudi Arabia, ẹ wá máa kà á fún wa. Tẹ bá mọ̀ pé báwa ṣe ń ṣí live tá à ń kà á kò tẹ́ yín lọ́rùn, ẹ̀yin ẹ ṣí live, ẹ máa ka Fatia, ẹ kà á dé kùrìsíù, gbogbo ẹ máa kà á one by one, ẹ máa kà á náà, ẹ̀yin náà ẹ máa kà á lórí péjì yín. Ẹ wáyé tẹ ẹ débí, ẹ wá máa bẹ́ẹ̀ bú, ẹ máa jà, kò dáa náà. Ẹ ok. Ta ló wá?
Ms Big Jose, ẹ má bínú.
Bàbá Ríṣí.
Ẹni tó béèrè pé kálá àlá lòun sì kálá pa òun, pé káwa sọ pé kógun pa wá sẹ́yìn yẹn sì wà mí.
Ó ti lárí ara ẹ̀ mọ́kàbá.
Ó wà sálẹ̀, ó wà comment section.
Èyà, so èmi ò mọ̀ wá ìtọ́jẹ́ pé ikún tí imbecile tó bá bímọ, kò mí pé ọmọ tó bá bí náà máa jẹ́ imbecile. Tí dídìrín bá bí ọ̀pọ̀lọpọ̀, ẹ̀yin dẹ̀ ń ṣe mùsùlùmí, sópin ẹlẹ́kọ̀ọ́ náà jẹ́ dídìrín ni. Nǹkan kan máa ń yà mí lẹ́nu lọ́rọ̀ wọn, wọ́n á ní ẹ kí Allah pa àwọn, Ọlọ́run kọ́lọ́run pa àwọn, káwa náà sọ pé kógun pa àwa. Mi ò mọ wáì táwọn sí nǹkan táwọn bàbá yín kó sí yín nínú memory yín Ṣé ò yẹ kẹ́yìn gangan format ẹ ni? Ẹ kàn ń ronú bí ẹni tí ò lọ́pọlọ, ẹ kàn ń dojú tira yín.
Bàbá mi, bí tẹ bá ti mọ̀ pé wọn ò lọ́pọlọ míì ju pípa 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 lọ.
Ìgbà tó Ok, mo sọ pé ọmọ Ògún ni mí, wọ́n á sọ pé kí n sọ pé kí bàbá mi pa mí. Nílẹ̀ Yorùbá, tó bá ní kó Ògún pààyàn, bóyá ẹnìyẹn lọ jalè, àbó dalẹ̀, ó bóyá ó dalẹ̀ lú, àbó hùwà burúkú kan láwùjọ, àbó gbàbọ̀dì, àbó ṣe nǹkan tí ò dáa, làwọn bàbá wa máa ń ṣe ìpèsè pé á ẹni tá lè pè níṣẹ́ yìí jẹ́ ni Ògún tó jẹ́ babalá bàbá wa. Ẹ wá sọ pé kémi sọ pé ṣé mo jalè ní àbí mo gbàbọ̀dì tí màá fi sọ pé kóògùn pa mí? So ẹ̀yin people yìí tẹ̀ ń pera yín mùsùlùmí, ẹ gba ru ọpọlọ kẹ́ tó máa wá sọ̀rọ̀ ní public.
Mr Ridwan náà mùsùlùmí ni, kó sọ̀rọ̀, Mr Ridwan.
Ẹ̀ka lẹ́ o, ẹ̀yin lẹ́bọ̀lẹ́bọ̀.
Ẹ káàbọ̀, ẹ̀yin ẹlẹ́bọ Saudi. Tó bá ti pẹ́ jù báyìí, kó máa pọ́n report o.
No.
So
So ẹ ṣe a tún ti bẹ̀rẹ̀. I just have, mo kàn ní nǹkan díẹ̀ tí mo ní láti sọ.
Ẹ farabalẹ̀, ìbéèrè la farabalẹ̀, arákùnrin ẹlẹ́bọ Saudi. Kí ni ẹbọ lẹ́yìnbó? Kí ni ìtumọ̀ ẹbọ?
Ṣé bẹ́ẹ̀ lẹ́bọ ní ṣé ẹ̀ bọ òrìṣà ni?
Farabalẹ̀ parí, kí lẹ́bọ? Kí ni ìtumọ̀ ẹbọ? Kí ni English ẹbọ? Jágbọ́ ẹ ká lè gbẹbọ jáde fún ẹnu Kùránì rẹpẹtẹ jàre dídùn.
Ṣé ẹ̀ bọ òrìṣà ni? Ṣé bọ òrìṣà lẹ́ ń bọ?
Farabalẹ̀, kí ni ìtumọ̀ ẹbọ? Ok, gbogbo wa mọ̀ pé ẹbọ is sacrifice, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Mi lè fún yín ní definite meaning ẹbọ ní English language, so ẹbọ, ẹlẹ́bọ ní yín.
Farabalẹ̀.
Bàbá, ẹ kọ́ sọ̀rọ̀ nàìjíríà, ẹni kọ́ sọ̀rọ̀.
So wàhálà kan tí wọ́n ní tí wọ́n á ti fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n máa béèrè unreasonable questions.
Ẹ kọ́ sọ̀rọ̀.
Àní kò farabalẹ̀, àwa la máa bí ẹ̀ ń béèrè dìde náà ni tó wọ́n ló máa sọ tá a máa ṣe fún ẹ̀
Ẹ ṣé tábà ponú, ẹ sì jẹ́ ẹ jẹ́ ń sọ̀rọ̀ ọ̀nà kí kó tó di wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní mọ bí mi pé kí ni ẹbọ, kí mo fẹ́ wá nínú ẹbọ.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ?
Ẹ jẹ́ kí n sọ, ó sì jẹ́ ń sọ̀rọ̀ tán.
So fẹ́ wá bú èbú ni àbò fẹ́ wá sọ̀rọ̀?
Ìgbà ṣé báwọn wọn kọ́kọ́ ń bú mi, ìgbà tí wọ́n bú mi, ṣé kí n mọ wọ́n
Now let me let me tell you, ọjọ́ age na number, bẹ́ẹ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ pé small ponú yẹn, ó possible kó jẹ́ pé wọ́n ju daddy tó bí ẹ lọ.
Kò kàn mí.
Àbí kó jẹ́ pé daddy rẹ wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún daddy ẹ, àbí kó jẹ́ àbúrò fún bẹ́ẹ̀.
Kò kàn mí. Kò kàn mí. Kò kàn mí.
Ẹ lè jọ jẹ́, ẹ lè jọ ní ẹ̀ rárá, ó kéré sí wọn gan.
Kò kàn mí, kò kàn mí. That's not those are storylines that are not part of my
So now, oh, now ẹni sùúrù, ẹni sùúrù.
Buhari mute mic ẹ now.
No, no, ẹ
Ẹni sùúrù, báyìí la máa ṣe, báyìí la máa ṣe. Ẹni ẹlẹ́bọ ni wá, àwọn ò jiyàn. Wọ́n wá béèrè lọ́wọ́ yín pé wọ́n lẹ́ni tó jókòó sórùlé olórùlé, ó di dandan kó gbọ́ ohun tó nílé fẹ́ sọ. Ẹ̀yin lẹ pè wá lẹ́lẹ́bọ nígbà tẹ́ wọlé. Wọ́n wá béèrè lọ́wọ́ yín pé kí ni ìtumọ̀ ẹbọ? So ẹ̀yin tẹ́ pè yàn lórúkọ kan, ó di dandan kẹ́ mọ̀ túmọ̀ orúkọ tẹ́ pè yàn náà.
Ah, bíbọ, ẹ ń bọ òrìṣà, ṣé ẹ bọ òrìṣà ni?
Sí òrìṣà lẹ́bọ? Òrìṣà lẹ́bọ.
Bíbọ nǹkan Okay, bíbọ nǹkan nílẹ̀ Yorùbá means wípé it's your religious part.
Ok, kéèyàn mọ bọ̀ kan ní religious part.
Is it not is that not your religious part? But wait, mo ń try láti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó ń sọ kí ni Ṣàlàyé ṣàlàyé ìtumọ̀ ẹlẹ́bọ fún wa.
Ẹ bí mi kí lẹ bọ, kí mo fẹ́ fẹ́ bọ́ sí.
Kí ló ń pè lẹ́bọ? Ṣàlàyé ẹ̀ fún wa.
Ẹ̀yin ní ẹ̀yin ní ẹ̀yin ní ẹ̀yin ní the ẹbọ association.
Ẹ́ Kí ni ìtumọ̀ ẹbọ? Kí ló ń pè lẹ́bọ?
Kò kàn mí, ẹ lọ wá, ẹ lọ síbẹ̀ ní Google, ẹ lọ Google search ẹ.
For your own mind nísìn pé bóyá o wá pè yàn ní ẹlẹ́bọ, èébú ni àbí?
Kì í ṣe èbú.
If I get you right.
Ṣé mo bú yín? Mo ní ẹ kálẹ̀ o, ẹ̀yin abọ̀rìṣà.
Ok, kò ń ṣe èébú àbí? Ok, kí ni ìtumọ̀ ẹ̀? Wọ́n máa yin ẹni kí ni ìtumọ̀ ẹ̀?
Ṣé Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Now ẹ jẹ́ mo ní ẹ kálẹ̀ o, ẹ̀yin abọ̀rìṣà, àbí kí ni mo sọ?
Ó ní ẹ̀ka alẹ́ yẹn ẹlẹ́bọ, ó kí wa kalẹ́ gbọ́dọ̀ ẹlẹ́bọ.
Ṣé ẹ wá ṣe ẹlẹ́bọ ni? Ṣé ẹ gbẹbọ? Ṣé ẹ sin ṣé ẹ ṣe òrìṣà ni?
Àwọn òṣù deny àwa tún fẹ́ afẹ́ bẹ́ẹ̀ àwa lè mọ̀ nǹkan tá à ń ṣe la fi ń béèrè pé kí ni ìtumọ̀ ẹbọ?
Ṣé mo Ok. Ṣé mo sọ fún yín wípé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe?
Kí ni ìtumọ̀ ẹbọ?
Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe náà.
So ìwọ tó wá, ok, wáyé tí wọ́n fi ń pè wá lórúkọ tó mọ̀ túmọ̀ ẹ̀?
Ah, ok, ó kọ́ wo ni kí n pè yín? Ẹ má bínú gbà yẹn, ó kọ́ wo ni kí n pè yín?
So mi ò lórúkọ tí mo kọ síbi orúkọ mi bí òrórúkọ mi àbò orúkọ anybody bí.
Ṣé mo ṣé ó kọ tí yín ni kí n mọ pé everybody ká papọ̀ ni?
Ok, kémi wá bá ẹ sì wá pé mùsùlùmí, àbí kí n sọ pé abọ̀kúta Sáwúdí?
Ẹ pè mí mùsùlùmí kódà, ẹ pè mí mùsùlùmí.
Abọ̀kúta ok, kí n sọ lábọ̀kúta Sáwúdí.
Ah, ẹ pè mí lábọ̀, ẹ pè mí bẹ́ẹ̀. Every do you ṣé ẹ understand concept?
Ẹ so tó bá tẹ́mi bá pè ọ́ ní abọ̀kúta Sáwúdí, tó bá béèrè lọ́wọ́ mi pé wáyé tí mo fi pè ẹ́ ní sùúrù jíka lẹ́yìn
No, no, wait. Do you understand the concept of freedom of speech? No, I'm asking you, ṣé ẹ understand concept of freedom of speech?
Ẹ máa fún ẹlòmíràn ní ọ̀rọ̀ sọ.
Ẹ ní sùúrù.
Ẹ lè sọ kan tó bá wù yín, bẹ́ẹ̀ ṣe lè sọ kan tó bá wù yín, mo ṣe lè sọ kan tó wù mí.
No, tẹ́mi bá pè ẹ́ pé abọ̀kúta Sáwúdí, tó bá béèrè lọ́wọ́ mi pé kí ni ìtumọ̀ kí ni ìtumọ̀ abọ̀kúta Sáwúdí, mo máa ṣàlàyé fún ẹ.
Ẹ àbọ̀kúta ẹ mo gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Àbọ̀kúta Àbọ̀kúta Sáúdí ni mí, àbọ̀kúta Sáúdí ni mí.
Ẹhẹ́n,
Ṣé
Ẹ bàbá
so
mo lè sọ̀rọ̀?
Ridwan, ẹ bá wa kàdíjì.
báyìí sì ẹja lọ bí gbangba làṣà ta.
So lè bá wa sọ dáadáa tí Muhammadu gbélé ayé ṣe?
Bàbá Àkànbí, bàbá Àkànbí, ẹ má ti jẹ́ ká gbé wọn lọ dáadáa tí
Dáadáa tó gbélé ayé ṣe pọ̀ débi wípé
Ẹ wá sọ
tí mo bá bẹ̀rẹ̀ sí ní rò látòní títí fi kú, mi lè rò tán.
Muhammadu gbélé ayé ṣe. Ẹ jẹ́ kí wọ́n yànnà Bídùn àpá máìkì ẹ̀ náà.
Wọn ò pọ́ kò sọ apá àlè dólójú kan Big Joes. Ẹ jí kó sọ dáadáa márùn tí Muhammadu ṣe fún wa. Kí ni good example nípa ìgbésí ayé Muhammadu?
He ended oppression against females. He brought Islam. He encouraged people to Mi Yorùbá mi ò dùn nísìnyí, màá tún sọ̀rọ̀ kan lẹ́yìn kí n túmọ̀ tún fún yín.
Abeg, sọ Yorùbá, sọ Yorùbá, àwọn ògbé ìbomí.
Ṣé kí ni kí n ṣe?
Ẹ sọ Sọ eléyìí, sọ eléyìí.
Ẹni tó ti sọnù.
Bá wa sọ good example nípa ìgbésí ayé Muhammadu.
Oh, Okay, ó parí oppression lórí àwọn obìnrin. Ó Yeah.
Oppressor báwo?
Before the prophet came, kó tó di pànàbí wa, àwọn ará Saudi, àwọn ọmọ ìlú Saudi, like their cultural aspect, they usually like free will, they don't have free speech, they can't say anything. He ended that. He brought around
Like pé kí wọ́n tó bí Muhammadu lọ́mọ, wọ́n máa ń pa obìnrin Saudi, àbí?
Yes, those are them. That was before the prophet and
Ìgbà tí Muhammadu dé, ó stop ẹ̀.
Yeah, ìgbà tó dé, ó stop ẹ̀.
Okay.
Ta ló wá bí ànábì?
Ìyá rẹ̀ ló bí, sẹ́yìn lẹ́bí ni.
Náà pàyà ẹ̀.
Ah, ah, kí ló dé tí wọ́n pa ìyá rẹ̀? Ṣé gbogbo obìnrin ni wọ́n pa ni? Ṣé, ah,
Ẹ mú ẹ̀rí yín wá.
Ṣé máa jẹ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí kó tó di pé máa bombard mi ní question tí ó tí ó wà necessary?
Ẹ mú ẹ̀rí yín wá náà. Ẹ já tẹ bá ti lọ ń parí.
Ẹ rí pé ẹ rí kí mi ní question tí ó
Ẹ̀rí pé Muhammadu ló dá kó máa pa obìnrin dúró, ẹ mú wá.
Yeah, bí ṣe bẹ́ẹ̀ ẹni Google search, ẹ Google search ẹ. I don't have the time to Google search.
Ní kẹ́ ẹ mú ẹ̀rí yín wá.
Mi ṣe rí i, mo lè sọ̀rọ̀ bẹ́yìn náà ṣe lè sọ̀rọ̀ hàn, ẹni ọ̀rọ̀ tí mo bá sọ tí ò bá yé yín hàn, ẹ Google search ẹ. Tẹ bá wá fẹ́ jẹ́ kí n explain in my own words, màá explain ẹ fún yín.
Mami, mo ní interest lórí ọ̀rọ̀ ẹbọ, ọ̀nà ẹbọ ẹ̀. Òye ṣe mọ̀ pé mo ti ṣẹbọ dáadáa ní Islam kí n tó dé, ṣẹbọ gan.
Okay.
So arákùnrin sọ pé ìbọ òrìṣà nítumọ̀ ẹbọ. So fún wa ní kò verse Quran kan tó sọ pé ìbọ òrìṣà, kábọ òrìṣà, òun nítumọ̀ ẹbọ. Verse òní ká lọ ká gbé jáde.
Kò sí, kò nídìí kẹ́ ẹ lọ pé ká bọ òrìṣà yìí ní ìbọ ẹbọ. Nínú Alukoran, Ọlọ́run júwe pé òun nìkan lọ́ba tó yẹ ká mọ̀ sìn, lẹ́yìn òun kò sọ̀rọ̀ mi mọ́. So gbogbo èmi lọ́bàtálá, Ògún, Ọya, Ọ̀ṣun, Ridwan, gbogbo wa táwọn mọ̀ sìn yẹn, kò yẹ kẹ́ mọ̀ sìn.
Aṣọ dìdì
Ẹ jọ̀ọ́, ṣé mo lè dáhùn sí ọ̀rọ̀ ẹni yìí?
Ẹjọ big soft, ẹjọ ẹ ṣàfihàn àtẹlẹ ẹ aláàní òun
Ẹ jẹ́ n plug fóònù mi, ò ti fẹ́ kú.
Farabalẹ̀ jáde, aláàní òun nìkan.
Kí lẹ rí?
Òkè Àràfá tẹ farabalẹ̀, òkè Àràfá tí ẹ máa ń dúró sí Mẹ́kà, òkè yẹn, kí lórí ẹ̀?
Bó wọn ṣe ń pè àwọn nǹkan tá a máa ń ṣe ní Hajj, àwọn nǹkan tá a máa ń ṣe ní Hajj, ó wà lára àwọn compulsions ṣe.
Lọ́dọ̀.
Àwọn nǹkan tá a máa ń ṣe ní Hajj, ó wà lára àwọn nǹkan tó wà compulsory, ó wà lára àwọn nǹkan tánà bíi ṣe fún ṣe níwájú wa wípé tá a bá fẹ́ sin Ọlọ́run, bó ṣe yẹ ká ṣe lélẹ̀.
Farabalẹ̀, farabalẹ̀. Láwọn ibi tí Allah wà, òun nìyẹn, àbí tẹ́ ti lè bọ́ Allah?
Everywhere làlá wà. Kódà ó wà lára wa. Everywhere làlá wà.
Àràfá, farabalẹ̀, orí òkè, orí àpáta ńlá tí gbogbo yín máa ń dúró sí, òkè Àràfá yẹn, kí ni iṣẹ́ ló fi kàlà?
Kí ló fi kàálà? Do you mi ẹ má bínú pẹ̀lú Yorùbá mi lórí platform yìí o. Ṣé understand nǹkan tó jẹ́ symbolism?
Kí ló fi kan Allah ní abíẹ́lẹ́rè?
Kí ló fi kàálà bíi ti bò?
Ó ní pé Allah sọ pé kò sí nǹkan kan lẹ́yìn òun, kán má bọ̀ nǹkan kan lẹ́yìn òun. Òkè Àràfá tí máa ń dúró sí, kí ló fi kan Allah?
Wọn ṣé ẹnìkan kan wá jáde sí yín wípé ah, òkè Àràfà là ló ń bọ̀ o. Ara àwọn ibi ibi no nínú ní tó fi kàálà ni wípé ara àwọn ibi táwọn bí dúró sí tó sì bẹ Ọlọ́run.
Alẹ́ ajá Ló fi ó bẹ Allah ń bẹ, àbí Allah ó bẹ
Tó bẹ ẹhàn, ara àwọn ibi tó dúró sí tó bẹ Ọlọ́run ìní àti ìfọlọ rẹ̀.
Ohun tí wọ́n ń sọ yóò ní ibi tó ń lọ. Ẹ ká ṣàlàyé nǹkan mi.
Ajá Ẹjọ big soft, ẹni sùúrù. Ajára làṣùwádùn, òkúta dúdú tán ní tẹ bá ti fẹnu kàn, ó máa foríjì gbogbo yín, lẹ máa láforíjì. Kí ló fi kàn?
Nah, Bullshit nìyẹn. Ẹnìkan kò sọ wípé tẹ bá ti fẹnu kòkòtà kan, gbogbo àforíjì yín, ẹ máa láforíjì. Only way tẹfilé láforíjì, ẹ jẹ́ n sọ̀rọ̀. Only way tẹfilé láforíjì nínú Islam, ní kẹ́ ẹ repent, kẹ́ ẹ sì tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ ṣe istigfar.
Fún ẹ tán bá farabalẹ̀, tán bá fún ẹ ní hadith tá ànábì sọ pé ẹni tó bá ti fẹnu kan òkúta Hajar al-Aswad, ó máa láforíjì nǹkan.
But ok, tẹ bá gbé àdìs jáde, wáyé táwọn fi sọ wípé tẹ́yìn bá fi ẹnu kan òkúta kan, ó máa láforíjì. Kì í ṣe wípé the concept of kéèyàn fi ẹnu kan òkúta yẹn gangan ni ó ń fún láforíjì. The idea is to clear the mind, to seek for forgiveness. There is nothing else. But téèyàn bá ẹni, àwọn èèyàn bẹ, ẹ dúró, ẹ dúró, àwọn èèyàn bẹ tó yẹ pé látijọ́ tí wọ́n ti bí wọn tí wọ́n fi kú, wọn dé hajj, wọ́n sì ń tọrọ àforíjì, Ọlọ́run sì ń dáríjì wọn. Ṣé nítorí pé wọn dé hajj, Ọlọ́run ò ní dáríjì wọn?
Oh God, Muhammad ní tó bá ti fẹnu kan òkúta yìí, ó máa ráforíjì. Ó yẹ báyìí tó o wá ní kinní kan kinní kan. Muhammad yẹn tó sọ̀rọ̀ yẹn, ṣó mọ̀rọ̀ sọ ju Muhammad lọ ni?
Mi ì mọ̀rọ̀ sọ jù lọ.
Tó wá farabalẹ̀, ó yẹ bẹ́ẹ̀ yẹn. So ẹnìkan ò mọ̀ tán, ó yẹ.
Kí ni five, okay, kí ni five pillar of Islam? Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín. Kí ni five No, ẹ já
Ìfi five pillar of Islam múlẹ̀, tá a bá tún lọ bẹ̀ yẹn náà.
Ètò láyé mo ti gbé Ètò láyé mo ti gbé àdìsí yẹn wá.
no. Àwọn wo ló compulsory, àwọn wo ni ò compulsory?
Ó yá, ká kí ní
Ẹ jẹ́ kó ka àdìsí fún wa.
Sẹ́ẹ̀rì mi ìka kankan tẹ́ bá gbé wá sórí platform yìí, mo wá sọ̀rọ̀ tẹ́ bá máa jẹ́ kí n
Tọ́ba rẹ́dí àti kà nǹkan bóyá kẹ́ drop.
Ẹ drop ẹ
sọ̀rọ̀ tẹ́ bá máa jẹ́ kí n sọ̀rọ̀, because what you guys
Kí ló wá ṣe ń bí dídìrín? Kò mọ tún mọ ẹbọ, kò mọ pé ẹbọ gidi, ẹbọ original ló wà ní Kaaba mẹ.
Ẹ káalẹ́ gbogbo.
Ẹ Mercy, ẹ Mr. Bàbá wa àgbà tí Yusuf sọ́wọ́n bẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀. Ṣé Muslim ní sà?
Bẹ́ẹ̀ni.
Ẹ understand
Nǹkan méjì nǹkan méjì kan mo kàn fẹ́, ok, ẹ má bínú, nǹkan méjì kan ni mo kàn fẹ́ clear. Ìkan ẹ méjèèjì bí question náà ní ṣá, so tẹ bá permit mi láti béèrè.
Ẹ lórí ọ̀rọ̀.
Question wa kò kí ń ju nǹkan tá a ní tá a máa sọ nípa ẹ̀, kò ju ọ̀rọ̀ Islam lọ, so ẹ lè ráìdọ̀.
Ẹ lórí nǹkan tẹ́ ń discuss níbí báyìí náà ni mo fẹ́ béèrè question.
Ó yá, ó yá, ó yá, ẹ fast about it. Àwọn èèyàn pọ̀ mẹ́.
Àkọ́kọ́ ni pé, ah, mi ò mọ ẹni tó máa dáhùn, but anybody ẹ̀gbọ́n ṣá, anybody tó bá máa dáhùn náà ṣá, but oh, gẹ́gẹ́ bí nǹkan tẹ post tẹ gbé sí ẹ ẹ kí ni ṣìgìdì tí ó wà bẹ́ẹ̀ yẹn tí ẹ sọ pé òun ni Allah tó wà nínú Kaaba. So mo fẹ́ anybody tó bá fẹ́ kó dá mi kó dáhùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe máa ń polówó ẹ̀ láti jọ yìí, nítorí Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé tí ògùn èèyàn bá dáyàn lójú, ó máa fi ń gbárí ni. Ṣé ìkan ẹni tó bá máa dá mi lóhùn, ṣó lè fi nǹkan tó ní láyé ẹ̀ kó fi búra sí i wípé nǹkan tó wà nígbà yìí o, tó tẹ́ ẹ sọ pé Allah rèé o, Allah rèé tó wà nù Kaaba o, pé Allah ni lóòótọ́, ó dẹ̀ wà nù Kaaba?
Bàbá mi.
Ẹ máa ṣẹlẹ̀ ni pé ẹ máa kọ́kọ́ kà á náà, ṣẹ́gẹ̀t, ẹ máa kà á pẹ̀lẹ́ nu yín no. Ẹ máa gbọ́ no, ẹ máa gbẹ́ ní sùúrù, àwọn ò bá yín jiyàn pẹ́ bèrè question. A máa gbé síta, ẹ máa gbọ́, a máa gbé síta, ẹ máa kọ́kọ́ kà á.
Èmi ò sọ pé ká ka nǹkan kan. Nǹkan tí mo
Ms Bijo, ẹ lè gbé síta láti Quran àti Hadith.
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ mi ò sọ pé ká ka nǹkan
No, èmi mi ìbá yín sọ̀rọ̀, mo fẹ́ 12 sílé náà ni. Ms bá wà ń bẹ, ẹ gbé Quran àti Hadith síta.
Ẹ ta ló fẹ́ dá mi lóhùn? Ta ló fẹ́ dá mi Kẹ́ni kan sọ fún mi pa pé mo fọlọ́run búra.
Ṣé wà ń bẹ, MS?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Ẹ bá wa gbá hadith síta bó ṣe júwe Allah àti Quran.
Mi ò nídìí mi ò nídìí à ń kà àdìsí
Ẹ tẹ́ bá ti kà á náà, ẹ kọ́kọ́ kà á, so
Ẹ má, mi ò nídìí pé à ń kà ẹ kàn dá
ẹ máa kọ́kọ́ kà á náà kí gbogbo èèyàn gbọ́ yín, so.
Mi ò nídìí gbogbo eléyìí.
Ẹ má bínú, Mr. Agba
Kò sí ọ̀tún ṣẹ̀fẹ̀ máa búra fún yàrá àti ṣàlàyé ara Quran àtàdé.
Ms ẹ kàn bíjọ, ẹ gbá hadith síta lọ́dọ̀ yẹn, ẹ gbé Quran jáde, ẹ kà á náà.
Mo ti búra lé ní náà, ẹ̀mí ò lẹ́tún fẹ́.
Pé kìíní definitely, ok, ó túmọ̀ sí pé kò sẹ́ni kankan lóyún tó lè búra pé àpè kìíní yìí ni kìíní yìí, ṣé kò sí?
Ẹ jọ.
Ẹ jọ, ẹ má ti bẹ̀ ní exchange, ẹ jẹ́ kó gbé síta kẹ́ni kan kà á náà, ah ní time ṣe ẹ get.
Mi ò sọ̀rọ̀ àdí, èmi ò sọ̀rọ̀ àdìsí.
No, ẹ bò nǹkan tẹ́ máa ṣe fún wa, ẹ kàn ká kínní ìṣẹ́gẹ̀ tẹ́ bá ti kà.
Èmi náà ò fẹ́ waste time yìí, èmi náà ò fẹ́ waste time yìí.
So ẹ máa ṣé ẹ lè kà, ṣé ẹ lè kà? Torí wọ́n fẹ́ continue kọ́ máa bẹ́tò lọ, àní máa rojọ́, so
Simple question kan tí mo kàn béèrè, ok.
Mr.
Nǹkan báyìí chicken na
tí wọn bá ti lè kà, ẹ lè drop nǹkan kẹ́lómi máa sọ̀rọ̀ lọ.
Mr. Agbati Mr.
Àráyè ẹjọ́.
Mr. Agbati.
Ṣé ó túmọ̀ sí pé kò sẹ́ni kankan ní tó lè fọwọ́ sọ̀yà pé nǹkan kan tẹ́ ti ń sọ láti
Ẹ farabalẹ̀ náà. Mr. Agbati, mo ti Mo ti búra lè ní already, bí ẹ ṣe débí ni mo ti búra pé mo fi ẹ ọjà, mo tún búra fún yín báyìí.
Simple question. Pé ẹ mi ò
Mo fi Ọlọ́run Olódùmarè búra, mo fi Allah búra, mo fi Kùránì búra, kódà mo tún fi Kaaba búra fún yín. Allah Allah yín òun lélẹ̀, ó ní ọwọ́ ọ̀tún méjì, torí gbogbo description nǹkan tó wà ní
Jìgìdì aláàbúrà.
Ó ti mi ò sọ pé
Allah, nǹkan tí bí wọ́n ṣe, bí Allah bó ṣe ròyìn Allah òun ni Ẹ̀rí dẹ̀ wà wípé wọ́n ti ń sin Allah yìí kí Islam tó bẹ̀rẹ̀. Ṣìgìdì
Mi ò béèrè
Ẹni kan kà ms ẹgbẹ́ síta kẹ́ni bá wa
ṣìgìdì Allah
Mo béèrè ṣé bí mo béèrè question.
kà. Ẹ̀yin náà ẹ̀ka náà ṣe ń sá fún ìwé yín ni.
Mo ti gbé sí.
Ṣebí mi no, ebi mo béèrè question. Nǹkan tí mo béèrè question nǹkan báyìí, mi ò kàn ṣe pé mo wá fún pé ẹ kíní kan kíní kan, no, as in mo kàn just ẹ̀kan mo kàn ẹ̀kan béèrè dá mi lóhùn pé okay o, gbogbo nǹkan tí mo, as in pé nǹkan tó mo kàn búra pé mo just proceed.
Ẹ ms dẹ̀ ti búra fún yín, kí lẹ tún fẹ́?
Wá ní kí ló tún fẹ́ báyìí?
Wípé kí ni wọ́n sọ̀rọ̀ délẹ̀ o, wọ́n búra pé kí ni ipa aláà kí ni ipe nǹkan tó wà
Ní ó ní wọ́n ní ìbúra tí wọ́n tó mú dání wà bí wọ́n ní ìbúra mi tó mú dání wà.
no Ipe nǹkan tó wà nù Kaaba tí ipe nǹkan tí mo ipe pé okay o.
Ọkọ ìfẹ́ wá
Gbogbo ilé gan-an, èèyàn ní patient fún gbogbo ilé ìwo ní gbogbo ilé ẹ̀ka nǹkan tẹ́ bá fẹ́ kà. Allah ṣàlàyé ara ẹnu Kùránì, ó ṣàlàyé náà àti tàwa kọ́ la sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká move on eléyìí o. Eléyìí o.
Allah ní pé inú Kàbá ló ń wà. Ah, èwo wá ní gbogbo búra búra búra?
Okay. Okay, agreed. Okay, agreed. Okay, agreed. Okay, agreed. Ìyẹn ti lọ, ìyẹn ti lọ báyẹn, ìyẹn ti lọ báyẹn, kò sí problem, ìyẹn ti lọ báyẹn.
Nǹkan tó fẹ́ ṣe ń sìn nílé ẹ̀kan tí ẹ̀ka àwọn nǹkan ẹjọ́ rẹ tó tẹ̀síwájú èké. Ẹ máa gbọ́ ṣẹlẹ̀ bá wa ka àwọn kinní.
Mi ò wá báyìí wá ka nǹkan kan náà, mi ò wá báyìí wá ka nǹkan kan náà.
So ṣẹ́jọ́ lẹ̀kùn wá rò, ẹjọ́ lẹ wá rò.
Àti ti lọ nìyẹn. Mi ò wá báyìí, mi ò wá, mo wá béèrè question, mo wá béèrè question.
Ẹ bọ̀ àwa náà sọ pé kẹ̀kan ka kinní yẹn kà.
Ẹ̀mi ò nídìí, ẹ̀mi ò nígbà tó ń ṣe ẹ̀mi ò lè jẹ́ kí n lose focus.
Àwọn mùsùlùmí ti ń sá fún ìwé wọn báyìí, ó ga.
So ẹ fẹ́ ka bí Allah ṣe rí, bá Allah ṣe júwe ara ẹ lè kà mọ́.
So ẹ má yẹ kí n, ìyẹn ò kàn ṣe focus mi nìyẹn, so ẹ má yẹ kí n ṣe kíní lórí yẹn. So nǹkan kejì tí mo fẹ́ sọ wo ni ọ̀rọ̀ ẹlẹ́bọ, ẹbọ tí mo bá yín lẹ́nu tí ẹ ń discuss. So ó dà bó tẹ̀lé kí èmi àti olówó Èkó ti discuss ọ̀rọ̀ yẹn rí dó, wọ́n lè máa rántí, but from some time ago tí bó ti ṣe díẹ̀. So but mo tí mo dẹ̀ sọ pé concept ọ̀rọ̀, concept ẹbọ, ìtumọ̀ ẹ̀ gangan nílẹ̀ Yorùbá kọ́ ni ìtumọ̀ ẹ̀ nínú Islam, pé nínú Islam, nínú meaning. So gẹ́gẹ́ bí ètò ńlá àbí ẹ̀tọ́ ńlá mi gẹ́gẹ́ so that pé wọ́n ti Ètò ńlá ẹ̀ so mi lórúkọ yẹn fún.
Ètò láyé. So ẹbọ tilẹ̀ wa kọ́ lẹbọ tí Islam ń sọ ṣe bí.
Ẹnu kí tá máa sọ pé ẹbọ, ọ̀rọ̀ Yorùbá ò ní, Lárúbáwá ò ní direct ọ̀rọ̀ pé ẹbọ.
So ẹ má bínú, Ẹni sùúrù, ṣé mọ̀ pé Allah náà gba ẹbọ, wọ́n rúbọ fún Allah, ṣé mọ̀
Kí wọ́n ní ọ̀rọ̀ fún
nínú Quran 5:27 tí àwọn méjì tí wọ́n rúbọ fún Allah, ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ẹ̀hún náà ni mo sọ pé wọ́n rúbọ fún Allah yẹn ò ṣe wọ́n rúbọ fún Allah.
So fẹ́ni tí ò bá mọ̀ pé Allah náà máa ń jẹbọ, Allah náà máa ń gbẹbọ fún steady.
Ẹ náà mo sọ pé tó dẹ̀ mo yín sọ pé tó dẹ̀ mo sọ pé èmi àti yín discuss ọ̀rọ̀ yẹn rí. Ìtumọ̀ ẹbọ gangan is just to appease someone, ẹ pé ká fi ká tù yàn, so ká bí pé a fẹ́ tù yàn. So tó máa sọ pé ẹnu lẹbọ, that is kó sọ̀rọ̀ dáadáa fún yàn pé kí ni kò appease ẹ̀, sẹ́ni tó appease, definitely ó rúbọ ẹni. So ó fẹ́ fún yàn ní nǹkan pé ọjọ́ mo fẹ́ ṣe kí nìkan fún mi, ok, kó ṣe nǹkan yẹn fún kó lè bá kí wọn náà lè bá rí nǹkan náà gbà nǹkan ó ti rúbọ ẹ̀ fún. So ọ̀rọ̀ Yorùbá ni. So concept tí Islam gbé wá ni wípé kò sí anybody tó wà deserve láti ṣe nǹkan yẹn fún bí kì bá kí ń ṣe Allah. Òun ni concept tó fi yàtọ̀ sí inú concept.
Mr. Yusuf, ẹ ṣe, ẹ má bínú Mr. Yusuf, mo wá fẹ́ kẹ́ ṣe nǹkan kan lẹ tó lọ. Ìjẹ́ ṣe mọ̀ pé tí Quran bá júwe Allah fún wa, ṣe lè kà lọ́ba fún yín ní Quran àti Hadith? Kẹ́tì ẹ̀kan ká náà kẹ́ka Quran bẹ́ẹ̀ ni àti Hadith Kẹ́ka bẹ́ẹ̀ ni ṣe máa kà.
Tí Quran bá júwe Allah fún wa, júwe Allah fún. No, àwọn nǹkan tí mo wá address ni èmi.
Ẹ náà ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi ò pé ṣe wá ẹ̀kan ká, ẹ mọ̀ ẹ̀kan ká Quran ká kan gbọ́ àwọn àgbẹ̀ sí bí Yorùbá lè fẹ́ àbí English ṣe gbọ́.
No, ṣe mọ, no, ṣe mọ, ok, ẹ mọ nǹkan, ẹ mọ reason tí mi ṣe, ẹ mọ reason tí mi ṣe fẹ́.
No, kí ni ẹ̀kọ́ àjà ẹ̀kan ká Quran yẹn.
Mo mọ̀ pé Mo bọ̀ ẹnu mi, èmi náà mọ̀ pé àjà mo mọ̀ náà, kò ṣe pé this is not our first time of actually discussing, but nǹkan tí mo ń sọ ni pé mo mọ̀ pé for as much as láti fi lè gé mo ti ń kà á, so automatically I would máa fẹ́ máa tún sọ̀rọ̀, máa tún fẹ́
Lọ bòmí, ẹ̀kan ká Quran ẹ̀ ní lọ bòmí, ẹ̀ ní lọ bòmí.
Mi ò lọ.
Ẹ mẹ̀sẹ̀ bá mi fún wọn Quran yẹn, ṣe gbọ́ ọwọ́ àtẹsẹ̀.
Níwà dẹ́rẹ̀, no, níwà dẹ́rẹ̀, èmi ti though I will have to go, as in I have to go no so
Ah, ó ti ń lọ, olówó Èkó tó ń lọ.
so that Mo normally
Kò rẹ́jà àti ka o. Allah dẹ̀ sọ pé
So ẹnu
Àfáà wọn ń sá fún ìwé wọn báyìí, ó ga o.
Allah ní fáàrí fún ní kọ́búlà anta butu ni ẹ mọ òun kẹ́ tó sin òun.
Big Joes, Big Joes, No, Big Joes, Big Joes, Big Joes, Big Joes kò kí n ṣe Big Joes, no, Big Joes mọ̀ tí wọ́n mo lè wà pẹ̀lú láìpẹ́.
Ṣe mọ̀ pé nǹkan tẹ́ ẹ máa gbọ́, ṣe mọ̀ pé nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ wa yẹn, nǹkan tá Allah ṣàlàyé ara ẹ̀, nǹkan tá Allah
Ẹbẹ lómi ẹbẹ lómi sọ̀rọ̀, ẹbẹ lómi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ẹjọ́.
Ẹ jọ, ms baba, reason tèmi ṣe wá sókè ni pé ẹ má kàn jẹ́ káwọn people yìí ṣe rí ìbúra tẹ̀ ń búra yẹn, nǹkan tó lágbára ni. Ẹ má ó wá sókè nsìn, ó ní tẹ bá lè búra ipe kìíní kan, kí ni usefulness ìbúra tó jẹ́ kẹ́ búra fóun sìn?
Tí wọ́n ń parọ́ ni kẹfí lọ́kọ́ mọ̀ búra wọ́n ti sọ ti ẹ̀ nídìí ẹ̀. Ẹ jẹ́ ká continue ọ̀rọ̀ ọ̀yá.
No, ẹ jẹ́ kèmi má sọ mind tèmi ni.
Wọn bá yín sọ̀rọ̀ náà, mẹ́sì ṣẹ́yìn náà ń bá sọ̀rọ̀
Ẹ jẹ́ kèmi sọ mind tèmi. So ẹ má jẹ́ kàn ms baba ẹ má kàn jẹ́ kán máa
Mr. Tọ́pẹ́ bá ti gbé wọlé kẹ́ mute. Ẹ jọ̀ọ́, àwọn tó bá ti gbé wọlé kẹ́ mute, ẹ jọ̀ọ́.
Ẹ má kàn jẹ́ kán máa jẹ́ kẹ́ máa búra without ẹ. Irú mo expect ẹ máa béèrè lọ́wọ́ ẹ, irú ẹni tó ní kẹ́ búra yẹn, pé ṣé tí n bá búra fún ẹ, ṣé o máa fi Islam lẹ̀ ni? Ok, ẹ búra fún tọ́ǹsìn, ó sì tún ń sọ kátàkátà, ó bọ́lẹ̀. So ó kàn jẹ́ kẹ́ búra gba ẹ tún sọ fún ẹlẹ́ẹ̀ ti búra lẹ́ẹ̀kan, gbogbo aláwa ń bí ta gbọ́ tẹ búra lẹ́ẹ̀kan. Ẹ ṣe rí àwọn people yìí, wọ́n kàn ń, anyway, àwọn èèyàn kan wà tó yẹ pé ẹ kàn jù wọ́n sí comment section, ẹ jẹ́ ká fún wọn lọ́rùn pa. Nǹkan táwa wà ń bí fún nìyẹn, ẹ ká fún wọn lọ́rùn pa comment section. Àwọn míì wọ́n wọ̀ tí kọ́kàn dún comment section, kán máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ ni, kán kẹ́kọ̀ọ́ kò kàn wọ́n wọ̀ tí kán wá máa béèrè béèrè. Ó wá síbì kan, onípo oníbèrè wọ́n, ẹ̀yin èèyàn wa tẹ̀ wá ń sàlẹ̀, ẹ máa gbọ́ o. Ó wá síbì kan, ó ló oníbèrè, wọ́n ní kò béèrè béèrè, ó ní kán búra fún ẹ pé nǹkan báyìí kò rí bẹ́ẹ̀, ọ̀ bó ṣe rí nìyẹn, wọ́n dẹ̀ búra fún ẹ, ó dẹ̀ tún wá ń sọ nǹkan míì, ó bọ́lẹ̀, ó jáde. Ẹ kíní yìí kò ń ṣeré, kò ń ṣeré rárá.
Ẹ jẹ́ ká kàn fún bàbá ẹ̀dá, ẹ ṣeun, ẹ jẹ́ ká kàn
Ó dà pé time MC Mercy gan ti pẹ́ jù, ó ti pẹ́ jù bí báyìí.
Kò mọ ẹ Mercy kò fa bóyá kò farabalẹ̀.
Ẹ má dúró fún mi o.
So Bàbá ẹni tí ẹjọ Mercy, Mercy, wait, kó ọ̀rọ̀ tó lè débi pé ká búra fún ẹ náà lóòótọ́, ó yẹ kó lè nítumọ̀, ó yẹ, because ìbúra ó yẹ àwa mọ̀ pé fati ni Allah nìyẹn, ṣùgbọ́n kó tó lè máa sọ fún wa pé ká búra fún ẹ yẹn, tó ti máa níbi tá a ti jọ máa bá dé o, àfi kó fi Islam yẹn lẹ̀ o. So Mercy, ó yá ká àdí, ó yá ká, ó ti ká kinní yẹn àbí? So ó ti gbà nísìnyí, ìtumọ̀ ẹ̀ ni pé èyí máa àdìs kan gbé wá fún ẹ lẹ́ẹ̀kan, àdìs yẹn sọ pé, máa gbọ́, àdìs yẹn sọ pé Muhammad ó sọ pé òkúta yẹn máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, but mo ní àdìtì tó sọ pé ànábì gan sún sọ pé àpáta òkúta yẹn.
Farabalẹ̀.
No, nǹkan tó yẹ ìbéèrè yẹn gan ni pé ṣé Allah ló ń pẹ̀ṣẹ̀ rẹ́ ni àbókúta? Ìbéèrè tó yẹ kó káfà ìgbà gangan nìyẹn.
Allah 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 ló ń pa ẹ̀ṣẹ̀
Ṣé Allah ló máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́ àbókúta? So kí lókúta wá ń pẹ̀ṣẹ̀ rẹ́ fún?
Allah ló ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, kì í ṣe òkúta.
Ó dà pé Òkúta yẹn wà ní nǹkan tó ń bọ̀ ẹ̀, wọ́n ti ń
Òkúta lẹ́ ń bọ̀ náà.
Ẹ jẹ́ kẹ́nìkan bá mi sọ̀rọ̀, ẹ dákun, ẹ jẹ́ kẹ́nìkan bá mi sọ̀rọ̀ tó ti ni wípé Allah ló ń pa ẹ̀ṣẹ̀ rẹ́.
pa ẹran fún tipẹ́tipẹ́.
Àdìtì wà tó sì wà sọ̀hún pé ànábì ṣe lòun fi ṣe, wọ́n ń tẹ̀lé nǹkan táwọn fi ṣe
Ẹ jọ, mami Big Joes, Mami Big Joes, ṣe níbi tí wọ́n ti ń jà sí òkúta yẹn, tán fẹ́ fẹnu kan, tán fẹ́ lura wọn ṣe léṣe báyìí, fídíò yẹn.
Ẹgbẹ́ ẹni tí tẹ́wá fẹ́ gbé wájà rẹ̀ sí ti
Farabalẹ̀. Ah, ẹ jọ, tẹ bá ní fídíò yẹn, bá gbé jáde níbi tí wọ́n ti ń gbára wọn lẹ́sẹ̀ẹ́, tán ń fúnra wọn ní.
Ní kúkú bí o ẹgbẹ́ ẹ̀rí
Ó lè ká àtẹ́ǹsẹ́ lómi Mercy yìí ó kàn máa bọ̀ mọ́ wọn kan. Ẹ̀wọ̀n ẹgbẹ́ ká béèrè Mary Oxford ṣẹ́ni wà ń bẹ̀ Oxford.
Ẹ̀wọ̀n sì ti rí àwọn tó ń sọ pé kinní ni òun ti rí pé wọn ò wọn ò ní
Mo wà níbí o.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Kílẹ̀ ní sọ.
Mùsùlùmí wọn ò lè, àwọn eléyìí kéré jàre tó ti.
Ẹ káalẹ́.
Kálẹ́.
So, mùsùlùmí ni mí tẹ́lẹ̀, but mo ò ṣe mùsùlùmí mọ́. But kinní kan wá wá sí ọkàn mi ní ọ̀sán yìí ni. Mò ń bọ̀ láti ibi iṣẹ́. Mo wá wo àdúgbò tí mò ń gbé. Mi ì mọ bí mo ṣe lè júwe ẹ̀ bó ṣe tóbi tó. Àdúgbò àwọn mùsùlùmí ni. Mo wá wo rate poverty, òṣì tó wà ńbẹ̀. Àwa tá a máa ń pàdé ra wa mọ́ṣáláṣí nígbà náà lọ́hùn. Mo wo iye àwọn tó lówó, àwọn tó máa ń wá sí mọ́ṣáláṣí déédéé. Mo wo iye àwọn tó lówó, mo wo iye àwọn tí kò lówó. Mo tún wá wo iye àwọn tó máa ń lọ sí Hajj ní ọdọọdún nínú àdúgbò wa yẹn. So mo kàn ṣe rough estimate kan. Mo rò pé ká sọ pé nínú àdúgbò mi yẹn, èèyàn 20 ló ń lọ sí Hajj lọ́dún. Èèyàn kọ̀ọ̀kan dẹ̀ máa ná pẹ̀lú miscellaneous, pẹ̀lú everything, èèyàn kọ̀ọ̀kan máa ná bíi 10 million. Ká wá sọ pé èèyàn 30 lọ, ó kó 10 million lọ, that is 300 million. Tá a bá invest 300 million yẹn sínú àdúgbò wa, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ì sọ fún àwọn mùsùlùmí nìkan àbí gbogbo ẹni tó bá jẹ́ èèyàn tó ní làákàyè tó lè rorí ni mò ń sọ̀rọ̀ yìí fún. Tá a bá invest 300 million yẹn, tá a bá invest ẹ̀ sínú àdúgbò wa yẹn ní ọdún yìí, tá a kàn bí a kàn conclude, a kàn decide láàrin wa pé 5 years a fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, definitely we would have invested more than a billion naira sínú àdúgbò wa yẹn. Rate of poverty tó wà ní àdúgbò yẹn ó máa reduce. A wá sọ pé wọ́n ń lọ sí Saudi, wọ́n ń lọ sí Mecca, wọ́n ń bá nǹkan tó bá lọ́dún yìí kan náà bá lọ́dún tó ń bọ̀, nǹkan tó bá lọ́dún tó ń bọ̀ kan náà tó máa bá lọ́dún tó máa tẹ̀lé. Ìdí ni pé àwọn people yìí ń rówó. These people are seeing money.
We are carrying our own. À ń gbé nǹkan tó jẹ́ nǹkan táwọn ọmọ wa máa rí lọ́jọ́ iwájú, táwọn ọmọ wa máa jẹ lọ́jọ́ iwájú. À ń ṣàjọ. Mo ní bàbá kan, ìyá bàbá yìí wà lórí ààrẹ o. Ìyá bàbá yẹn ń ṣàárẹ̀ o. Bàbá yìí dẹ̀ lọ ta ilẹ̀, wọ́n dẹ̀ kó owó yẹn, wọ́n dẹ̀ kó lọ hajj. Bàbá yìí náà lówó o, kò lówó kankan o. Ìgbà tó wá dé, ẹ bá rí ààrẹ, bá rí everybody jó lọ, wọ́n jó bọ̀. Question tèmi wá ni pé, kí ni àǹfààní aláàjì yẹn nínú àdúgbò? Wàláì, mi ìrà àǹfààní aláàjì kankan. Ẹ má bínú pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí mò ń lò ó, bí mo ṣe dàgbà ni o, bí mo ṣe dàgbà. Ká má parọ́ tanra wa jẹ, ká má ṣèké. Gbogbo wa la mọ̀ wípé bíi pé yẹn kàn lọ ń ṣe tọ́ lásán òun ní àjì tá ń lọ yìí. Ẹ wo ọ̀rọ̀, ẹ wo kíní tó ń gbé sójú ẹ̀ yìí, Hajar al-Aswad yìí, òkúta dúdú yìí. Ẹ wo báwọn èèyàn ṣe pé bò káwá ní pé Olúmọ níbì kan wà tá a máa ń gbépo sí, táwọn èèyàn ń lọ síbẹ̀ bẹ́ẹ̀. Mo béèrè lọ́wọ́ gbogbo mùsùlùmí tó ń wo kíní, ṣẹ́bọ la máa pé àbẹ̀ bọ́kọ́? Ṣùgbọ́n ìtàn ṣe yìí, a ní kò ń ṣẹbọ. Àfáà Mẹ́sì àbí kí lorúkọ wọn, wọ́n ní symbolism ni. Ṣáà ṣé à ń lo làákàyè wa ṣáà? Ẹ má bínú pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ má bínú, mo ṣe ń gbélé o, mi ò bu yín o. Ọ̀rọ̀ yìí náà tàbí mi náà o. Ká jókòó, ká lo ọpọlọ wa. Àwọn ọmọ wa bí wa lọ́jọ́ kan pé báwo la ṣe débí o. Àwọn ọmọ wa bí wa o, kí tún ni àǹfààní mọ́ṣáláṣí nínú àdúgbò? Àǹfààní kan báyìí mi ò mọ̀. Mo béèrè lọ́wọ́ àfáwà kan nígbà kan pé kí láǹfààní mọ́ṣáláṣí nínú àdúgbò? Ó ní bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí ti máa ń jókòó, tá a máa ń jókòó jọ, tá a máa ń bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Àwọn bandits yìí, kí ni àǹfààní? Ṣé nínú mọ́ṣáláṣí kọ́ làwọn àwọn people náà ti ń ṣe gbogbo planning, gbogbo nǹkan wọn? Wọ́n ní ṣe nínú mọ́ṣáláṣí yìí náà, ẹ má bínú o, wọ́n ní ṣe nínú mọ́ṣáláṣí yìí náà làwọn náà ti ń bára wa
Bandit kan wà lókè, wọ́n ti fẹ́ dá yín lóhùn. Bandit kan wà lókè, wọ́n fẹ́ dá yín lóhùn.
Ẹgbẹ́ bandit wo ló fẹ́ sọ̀rọ̀?
Bandits wà ní mọ́ṣáláṣí.
Ẹ jẹ́ kí n ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ n parí nǹkan tí n fẹ́ sọ, ẹ jẹ́ n parí nǹkan tí n fẹ́ sọ. Aláàjì, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ má bínú. So mo wá béèrè, mo béèrè lọ́wọ́ àfà, wọ́n ní bẹ́ẹ̀ làwọn mùsùlùmí ti jọ ń jókòó jọ, tá ti jọ ń gbara wa nímọ̀ràn. Iṣẹ́ táwọn ọ̀lù nìyẹn, kò sí nǹkan tó kọ mọ́ṣáláṣí kan yẹn. Tó bá yẹ pé lóòótọ́ la ní láti jókòó jọ ká bára wa sòtọ́ ọ̀rọ̀, táwọn ọ̀lù la máa lò. Mo béèrè àǹfààní mọ́ṣáláṣí yàtọ̀ fún pé ká kán àwọn èèyàn lọ kírun bẹ́ẹ̀ àti kán dáwó jọ, kán dẹ̀ tún pe àwọn èèyàn sínú ẹ̀sìn, báwọn èèyàn ṣe tún kówó lọ hajj next year. Mi ò ráǹfààní kankan tó ń wá láti mọ́ṣáláṣí, mi ò rí. Ẹni tó bá lè debunk nǹkan tí mo sọ, tó bá lè mú àǹfààní ẹ̀ wá, kó wá sọ. Ẹ dẹ̀ sọ àǹfààní ẹni tó kó wa dúró owó bàǹtàbàǹtà yẹn tó kó lọ sí Mọ́kà tó wá dé padà, ẹ sọ àǹfààní ẹ̀ kan fún mi. Ẹ máa sọ fún mi pé ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, alájí, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, wọ́n máa fún yín lásìkò yín, ẹ sọ ti yín.
Tó bá ti kú, tó bá ti kú ló láǹfààní.
Ẹ sọ ti yín. So àwọn Àràbù, ẹ ṣe rí nǹkan tí wọ́n fẹ́ kọ́ sí Dubai lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ń sọ̀rọ̀ future stadium tó jẹ́ pé òkè ló máa wà. Wọ́n ń sọ̀rọ̀ bíi 50 years to come. Àwa ń sọ̀rọ̀ pé tá a bá ti kú, àwọn people ìfẹ́ kú ni wọ́n ṣe gbogbo plan yẹn lẹ̀. Kò sẹ́ni tó máa kú. Bàbá mi ti sọ fún mi pé àwa tún wà láyé. Ẹ̀ ń bá ṣàbúrú ó jẹ́ àìláyé, ẹ̀ ń bá ṣeré náà yóò jẹ́ kó tó lọ. Tó o bá jẹ́, tó o bá tún wá, ó continue ẹ̀. Gbogbo lámbà tán pa fún wa jọjọjọjọjọjọ ní Quran tí n bá béèrè question.
Daddy.
Ọlọ́run bí yín o, Ọlọ́run bí yín o. Àfáà tó ń sọ̀rọ̀, Ọlọ́run bí yín o. Mi ì mọ̀ ń pa láà o, ṣùgbọ́n Elédùmarè ó béèrè lọ́wọ́ yín.
Mr. Aliu, ẹ hold on now.
Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá rọ̀rọ̀ sọ, tẹ́ ẹ̀ bá rọ̀rọ̀ sọ, àwọn ọmọ yín wà lẹ́nu, àwọn ọmọ yín náà wà lẹ́nu ẹ̀.
Tó bá di tán yín, ẹ̀yin náà máa sọ̀rọ̀ náà.
Yóò tó sọ̀rọ̀ ni ọkọ̀ lásìkò náà.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, Aláàjì.
Ẹ dúró de Time yìí, tó bá di time yẹn máa sọ̀rọ̀.
Túmọ̀ yín tó bá déyàn ní bí èmi ni mo sọ̀rọ̀ báyìí, ẹ máa ti bá gbogbo yẹn máa ti máa sọ̀rọ̀ pé bóyá wọ́n tì í lẹ́yìn.
Nígbà tí farabalẹ̀.
Ẹ sọ̀rọ̀, Aláàjì, Aláàjì, ẹ sọ̀rọ̀. Ọmọ àlè Yorùbá ni ò ní lo làákàyè. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ Yorùbá ni yín, ṣé ẹ wo adúrú nǹkan, ẹ wo adúrú àwọn èèyàn tó ń wá sí Ọ̀ṣun Òṣogbo, ẹ wo adúrú àwọn nǹkan tẹ́ ṣé ẹbọ kọ́lẹ̀ ń pè Ọ̀ṣun Òṣogbo yẹn? Ṣé ẹbọ kọ́lẹ̀ ń pè?
Ìwé lẹ fẹ́ sọ bẹ́ẹ̀.
Ṣé ẹbọ kọ́lẹ̀ ń pè? Ṣé ẹbọ kọ́lẹ̀ ń pè Ọ̀ṣun Òṣogbo yẹn? Ẹ wo àwọn èèyàn tó lọ sí àjẹ ìpè yẹn lẹ́bọ o. Tí wọ́n bá ṣe DNA ànábì àbí DNA gbogbo àwọn tó wà ní Saudi, yàtọ̀ fún pé a jẹ́ homo sapien, a jẹ́ èèyàn, kò sí nǹkan kan tó máa papọ̀ lára wa o. Tí wọ́n bá dẹ̀ ṣe DNA mi tí mo jẹ́ ọmọ Yorùbá àti Ọ̀ṣun, ìyá tó Ọ̀ṣun Òṣogbo yìí wà láì, nǹkan tó máa papọ̀ nú èmi àti ẹ̀ tó jẹ́ DNA sáyẹ́nsì, mo biology mo ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ DNA yóò yé mi díẹ̀.
Mi ò bá
Ká má tanra wa jẹ o. Ṣe ráwọn tó jáláwọ̀ funfun yẹn àtàwọn tá a jáláwọ̀ dúdú, àfi ibì kankan tán, ń pa báyìí àfi tán. Àwọn tí wọ́n wá síbi tí wọ́n kó wa lẹ́rú fún 1400 years, wọ́n wá sọ fún wa pé ọ̀nà rẹ̀ ń bí ẹ̀dẹ̀ tẹ̀lé èèyàn wálé yín, ó dó ìyá yín lójú yín, ó gé ẹ̀gbọ́n yín lọ́wọ́, ó dó àbúrò yín lójú yín, ó wá sọ fún yín pé ọ̀nà rẹ̀. Ṣé ẹ gbàgbọ́? Ẹ má tanra yín jẹ. Àbí sẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin ò mọ̀ aburú táràbù ṣe fún wa? Ń táràbù ṣe fún wa ju nǹkan táwọn West ṣe fún wa lọ. Àwọn kan play game tí wọ́n dáadáa ni. Ṣe bá rí Black America lé ní Black Arab wo lẹ́yìn rí? Black Arab wo lẹ́yìn rí?
Black Saudi táwọn sọ bẹ́ẹ̀ fún yín, ó já ẹ jáde kó lè.
Mélòó Mélòó ni wọ́n? Mélòó ni wọ́n? Mélòó ni wọ́n? Mélòó ni wọ́n? 400 years péré ni ẹ ní British àmì kí lorúkọ ẹ̀ làwọn West fi kó wa o. Ṣé ẹ mọ dúró Black America tá a rí? Ẹ mọ 1400 years ní Saudi fi kó wa. Dúdú mélòó lẹ rí?
Ẹ jẹ́ àgbélà káyé lẹ́nà.
Tó bá lọ sí Jẹ́dà, ẹ máa rí àdúgbò kan tó jẹ́ pé Haúsá ni.
Bàbá olówó Èkó ṣe wà ń bẹ̀.
Haúsá ni àwọn Haúsá ni kíni?
Olówó Èkó, ẹ bá bandit yìí sọ̀rọ̀.
Ṣe ti kọ̀ ẹjọ́ bàbá Mary ṣe ti ṣetán.
Ọ̀ṣun Òṣogbo àti
Mo ti dá lé ọ̀rọ̀ owó yẹn, ó ṣe kókó. Mo fẹ́ kí gbogbo àwọn tó jẹ́ Yorùbá, ẹni tó bá jẹ́ Yorùbá, ẹni tó bá ní làákàyè, ẹ jẹ́ àrò ọ̀rọ̀ owó tí mo sọ yẹn. Ẹrù owó yẹn pọ̀ o, mi ní parọ́ fún yín o. Owó bàǹtàbàǹtà tá à ń kó nínú oògùn wa, nínú ẹlòmíì, ilẹ̀ táwọn ọmọ yẹn tó yẹ kó dé bá ló lọ gbé ta, ó dẹ̀ kówó lọ Saudi, ó dé padà, kò sí nǹkan kan mọ́ lẹ̀. Ẹ̀yin lè ṣe tí ẹ ṣe lè rí àbá. Ọlọ́run ó bi gbogbo yín o, Ọlọ́run bí yín.
Bàbá Mary, ẹjọ́ Mr. Obo ìlú ẹja ẹjọ, network yẹn ó ń hó network, ariwo ń wá látọ̀dọ̀ ilẹ̀ yẹn, bóyá kẹ́ lọ WhatsApp kẹ́ padà wá, ẹjọ́ ariwo ń wá látọ̀dọ̀.
Àbọ̀rú àbòyè, mo fi lélẹ̀ o. Mo fẹ́ gbọ́ response tá a bá rí bandit tó fẹ́ sọ̀rọ̀ àbí tá a bá rí ẹni tí tó lè dá sí.
Mr. Ali.
Lọ bandits ibi tá a ti ń lò yìí Ní ọkọ sọ, ṣé ń dán mi?
Mr. Ali. Farabalẹ̀, Mr. Ali, ẹ farabalẹ̀, àmọ́ gbọ́dọ̀ ń gbénu yẹn ṣá, farabalẹ̀ ẹjọ́. Ìbéèrè tá a fẹ́ bí yín, ẹjọ́, ìbéèrè tá a fẹ́ bí yín ni pé
Kalẹ̀ o.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ ẹjọ́.
Wọ́n sọ mi ò N fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn ẹjọ́ àníkẹ́ ní sùúrù, kílẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀, ẹ̀dẹ̀ ní sùúrù.
Mi ò mọ yín ni tó wà lẹ́sìn ṣé mi ò mọ gbogbo yín ni, mi ò gbogbo yín olódo ní yín náà.
Àníkẹ́ farabalẹ̀, àfáà, kí ló ń ṣe àfáà lè yí ẹ nílàkà ẹ̀mí ẹ mọ gbogbo àwọn tó wà mí lọ ni, ẹ farabalẹ̀.
Mr. Ali, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ah, ah.
No.
Ní sùúrù náà.
Ẹ sọ pé tọ́jọ́ sọ̀rọ̀, ẹnìkan dẹ̀ sọ̀rọ̀, ó bọ́lẹ̀, ó sọ pé òun wá.
Àníkó bàbá lóò ní sọ ó dẹ farabalẹ̀. Now, ìbéèrè tàbẹ́ bí ẹni pé àwọn tí Muhammad bá ní Mọ́kà, ṣẹlẹ́bọ ni wọ́n àbí mùsùlùmí?
Ẹ ti ọ̀rọ̀ yìí mi àti jọ sọ́rí.
Àsọrí kọ́ jẹ́ àtúnṣọ.
Ẹ sọ mo ti mọ̀ pé máa divert mi kúrò mbẹ̀.
Ẹ ṣé wọ́n tí wọ́n ló lọ̀rọ̀ ni kéèyàn máa yọnu sọ̀rọ̀ lọ́rọ̀.
Wábì kan.
Farabalẹ̀, Ìsìlámù ní kò dáa kéèyàn máa yọnu sọ̀rọ̀ lọ́rọ̀, so fọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀, sọ̀rọ̀ tiẹ̀. Àwọn tí Muhammad bá Mọ́kà, ṣẹlẹ́bọ ni wọ́n àbẹ́lẹ́bọ kọ́ ni wọ́n?
Tí wọ́n máa fi ìran mi bí Yorùbá tí wọ́n máa fi ṣàwẹ́wà, tí wọ́n á sọ pé à nígbà àsọ̀rọ̀ débẹ̀ tí wọ́n máa sọ.
Farabalẹ̀, farabalẹ̀, arákùnrin, ìbéèrè tàbí ẹ tó máa dáhùn àbò dáhùn.
Dáhùn béèrè yìí.
Àwọn
Gbogbo àwọn ọmọdé Ọlọ́run síwájú tí kinní tó dé, mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí làwọn tí Muhammad bá Mọ́kà.
Na ẹ kọ́kọ́ fi ara balẹ̀ náà, ẹ ti rí ẹ kàn ń sọ pé olódo.
Kan náà má rojọ́.
Èlé.
Kan náà ni àwọn tí mùsùlùmí táwọn nẹ́bí bá Mọ́kà, ṣé mùsùlùmí ni wọ́n àbí mùsùlùmí kọ́? Mùsùlùmí ni wọ́n, mùsùlùmí kọ́, so deadlock straight.
Mo wà ní JAMB question, tẹ́ máa bí mi pé A or B, mo wà ní JAMB question, mo wà ní JAMB question, A or B.
Ó ti mọ bá ṣe máa ń ṣe program wine by ìtàrẹ ò bá ti gbà, bóyá kò bọ́lẹ̀.
Ètò láyé, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, àfa yẹn.
Torí pé
Àfa, ẹ lè gbé omi sẹ́gbẹ̀ẹ́, ẹ kàn rọra dá àwọn ọba yín jà, àfa ṣẹ́gbọ́.
Tó bá wù yín, ẹ gbọ́, ẹ máa sọ̀rọ̀, máa dáhùn béèrè, máa dẹ̀ sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí.
Ẹ wọ́n ní àwọn táwọn bíi bá ní Mẹ́ka, wọ́n ní ṣé mùsùlùmí ni wọ́n?
Ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, jẹ́ má gba.
Dá mi lóhùn, ìdáhùn ni mo ní.
Nínú ṣé mùsùlùmí làwọn táwọn bíi bá ní Mẹ́ka?
Mi ò lè, mi ò kí ń ṣe ẹni tẹ́ ẹ máa sọ fún pé A or B, ẹ máa farabalẹ̀.
Ìdílé sọ sí pé ìran yín Yorùbá nìran yín, ẹ lè dáhùn nípa ìran Sáúdí ń sìn.
Ah, ó tán.
Ṣé mùsùlùmí ni wọ́n àbí mùsùlùmí kọ́ ni wọ́n?
Wọ́n ní ṣé mùsùlùmí ni wọ́n àbí wọn kì í ṣe mùsùlùmí?
Tí àwọn tí ànábì bá ní nínú wọn, àwọn míì sì wà, àwọn àṣẹ́kùbọ̀ míì sì wà tó jẹ́ pé wọ́n dúró lórí nǹkan táwọn ànábì tó ṣe wájú lọ tí wọ́n ń ṣe.
Ẹ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí, ẹ ṣe.
Ẹ lọ ka ìtàn ẹ̀gbọ́n Khadija ni.
Ẹ fún wa lẹ́rìí.
Ẹ ó yá gbé
Ah, ẹ fún wa lẹ́rìí.
Ẹ tẹ́sọ́ bí gọ́ọ̀gù.
Àfáàlì, ẹjọ
Ẹ kàn fún wa lẹ́rìí. Ẹ̀wọ̀n àfáàrí dùn ẹni sùúrù náà, ẹ fún wa lẹ́rìí, àfáàlì.
Gọ́ọ̀gù, ẹ tẹ̀ sí gọ́ọ̀gù, gọ́ọ̀gù lẹ́yìn.
Ẹ fún wa ní ẹ̀rí, kí ni ẹ kàn fún wa lẹ́rìí.
Ẹ̀rí báyẹn ni, ẹ tẹ̀ sí gọ́ọ̀gù náà wípé.
Ètò láyé olódo lẹ́nu yìí, ẹ wò, ẹ fílẹ̀ jàre.
Ẹ Ó tán, ẹ ti rí olódo ni.
Ẹ bẹ́ lómi sọ̀rọ̀.
Farabalẹ̀, ẹ̀rí ẹnu òsì ló máa lé. Ṣé mùsùlùmí ni wọ́n? Àwọn tí wọ́n kó ṣìgìdì, farabalẹ̀, àwọn tí wọ́n kó ṣìgìdì sínú Kaaba, tí wọ́n ń dúró lórí òkè Àràfá, tí wọ́n ń ṣe standing ovation oye, tí wọ́n ń ṣe Àràfá àti mọ́ra, ṣé mùsùlùmí ni wọ́n àbí wọ́n ṣe mùsùlùmí?
Ẹ sọ pé Ta ni? Àwọn ta ni?
Abíẹ́lẹ́rè sìn wọn ò rí ẹ ò rí nǹkan kan sọ fún wọn ní ká máa wá ń gọ́gùn.
Ọ̀rọ̀ àní wípé olódo tẹ̀ má jèlé ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá gbé arákùnrin yìí ò ní àǹfààní kankan tó fẹ́ ṣe àwọn èèyàn. Ẹ àbárídùn.
Tó bá wù.
Ok, àfáàlì, ẹjọ, àbí Mr. Ali, ẹjọ tó rọ lọ, ẹ jẹ́ n dáhùn.
Àfáàrí dùn àṣẹyìn lẹ́fẹ̀ẹ́ dáhùn ókè, ó yẹ tẹ̀síwájú, àfáàrí dùn.
Ok, ẹ béèrè ìbéèrè kan bẹ tẹ́ béèrè nísìn.
Ẹ jọ, tí màá fi reply, ẹ jọ, kẹ́nì kankan máa interrupt nítorí mo fẹ́ reply rẹ̀ ni wípé àwọn wo
Yes or no náà ni. Àwọn tí wọ́n wà níta tá nàbì fi dé, ṣé mùsùlùmí ni wọ́n àbí wọ́n ṣe mùsùlùmí?
wípé
Yes or no náà ni.
Nígbà tánàbí dé, àwọn tó wà bẹ́ẹ̀ as of that moment, they were not Muslim, but the reason why the Kaaba was built was because of Allah subhanahu wa ta'ala.
Ẹ ní sùúrù, kò ní ìdí ẹjọ́ mọ́. Ṣebí wọ́n ti
No, ni no, okay, there is something out of context.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Out of context.
Kí ló dé tó yẹ pé, ẹni sùúrù, ah, kí ló dé tó yẹ pé àwọn mùsùlùmí, àwọn tó máa ti gbẹ́sìn dání, wọ́n like kan fẹjọ́ back ọ̀rọ̀ oye? Why do you like ẹ fẹjọ́ back ọ̀rọ̀? Tẹ́ báyìí tí fẹjọ́ back ẹ, ẹ ti mọ̀ pé kíní yẹn ò balance.
Because there is a context to everything. You can't be taking things out of context. Ẹ lè mọ yọ nǹkan látara context kẹ́ mọ ní wípé that's the fact.
Ẹ fara yín tó bá jẹ́ pé n tó ń sọ yẹn, n tó ti pé wá ni, ó nídìí láti fẹjọ́ sí i. Ó yẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé kíní yẹn ọpọlọ àbọ̀ ni, ẹ̀yin lẹ́ máa fọpọlọ àbọ̀ tó kù kún. Ó nídìí láti rojọ́ àwọn tó mọ̀ ọ́n mọ̀ bá ṣé mùsùlùmí ni wọ́n àbí mùsùlùmí kò tí nídìí are non-Muslim.
They were not, yeah, as of that time.
They were not. Kí ni tí wọ́n ń ṣe tí wọn ò fi jẹ́ mùsùlùmí? Kí làwọn
Wọ́n àwọn ìwà tí wọ́n wù láàrin ara wọn gbà yẹn, the way they portray themselves, they were not righteous with their behavior. They kill, they drink, they banish women, they rape women, they kill women, they bury women alive, they cheat each other, they gamble.
Ẹ má lo àwọn ọ̀rọ̀ yẹn ní Gẹ̀ẹ́sì, ẹ jọ̀ọ́, ẹ máa sọ ní Yorùbá.
Ibo ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, Yorùbá mi ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Torí rule and regulation wọn bíbá ẹni ẹ má ṣe fẹ́ kọ́ fẹ́ bá péjì jẹ́ ni.
mo Understand, mo understand, but ẹ má bínú sí mi. I speak more than four languages, so the only one I'm like ẹ ọ̀kan bẹ̀ tó yẹ pé mo wà fluent in bẹ̀ tó yẹ pé mi ní mo ká lòlò in English language.
Ṣebí táwọn títọ̀ bá ti gba péèjì yín fúnra ara yín, ara yín máa balẹ̀.
Wọ́n ń wo ìwà tí ò dáa ni wọn ò ṣe jẹ́ mùsùlùmí, àbí?
Yeah.
Ẹ̀hẹ́n. Now, àwọn activities wọn lórí ìṣe ẹ̀sìn ìjọsìn wọn, ǹjẹ́ báwo ni? Ṣé mùsùlùmí ni wọ́n ń bì yẹn?
That I with what history has in store, they were not. With their activities, yeah, they were not.
Were not. Pẹ̀lú àwọn activities yẹn, kí làwọn activities tó ń ṣe? Kí làwọn activities tó ń ṣe nígbà yẹn?
With what I know, like if you can do your research, you can. Pẹ̀lú nǹkan tẹ́mi mọ̀ ni wípé they don't, because they don't have a definite one a definite way of life. They indulge themselves in different things according to their own personal ideologies, which is why ẹnìkan lè dìde láwùjọ kan kó ní, à, èmi o, èmi tẹ̀ ń wo yìí o, Ọlọ́run ni mí, kẹ́ ẹ mọ̀ sí mi. Ah, mo ní kan nínú ilé mi tí mò ń sin, ìyẹn lọ́lọ́run ti tèmi. So because
Lójú ọ̀nà ìjọsìn, wọ́n máa gbé jáde ńsìn. Kí làwọn Lárúbáwá ń ṣe kí Muhammad tó dé? Kí làwọn activities wọn ní Kaaba, ní Mọ́kà? Kí náà ń ṣe?
Kí làwọn activities wọn exactly? I can't tell you exactly, but it was predicted that they were not behaving according like according to human morals.
Wo bí ẹ má Tí ò lọ, abọ̀rìṣà ni wọ́n kánóbì tó dé.
Yeah, abọ̀rìṣà, like wọ́n indulge ara wọn nínú àwọn nǹkan tó yẹ pé kò yẹ kí mùsùlùmí mọ indulge ara wọn nínú.
Ọ̀dà ọ̀dà, ẹ Ṣé wọ́n ti máa ń ṣe hajj kí Islam tó dé?
Wọ́n ṣe hajj kí Islam tó dé.
Alright. Ìyẹn ti jẹ́ ní ẹlẹ́ẹ̀kejì. Ṣé wọ́n ti máa ń tàwáfù Kaaba kí Islam tó dé? Yes or no?
Okay, now there is a context behind that. When the Kaaba was built by ìgbà tí Ibrahim kọ́ Kaaba.
Àwọn ẹlẹ́bọ Kaaba tí Muhammad bá, ṣé wọ́n ti ń tàwáfù Kaaba kí Islam tó dé? Yes or no?
That I can't tell you. I can't tell you definitely yes or definitely no because they do have.
Wọn ò tí ì tàwáàfù kánóbì tó dé. Simple.
Wọn ò
Ẹ má máa fa àwọn ọ̀rọ̀ kẹ́ máa fi kọ́ra yín lẹ́sẹ̀.
Mi mọ mi lè sọ fún yín tí wọ́n máa ń tàwa tó dé.
No, ẹ má máa fọ̀rọ̀ kóra yín lẹ́sẹ̀. Ibi tẹ́ bá ti ń sọ àwọn ọ̀rọ̀ pé fẹ́ back, ẹ má máa fi ọ̀rọ̀ kóra yín lẹ́sẹ̀, máa fi ọ̀rọ̀ míì dira yín lẹ́sẹ̀.
Mi mọ tẹ́bí kan tí mo sọ nìyẹn. I said I don't know.
Nǹkan tó béèrè lọ́wọ́ yín, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
No, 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 no. Sẹ́rí, that's the problem you have.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ní mi ò mọ̀.
After the other way.
Mo ní mi ò mọ̀. Ṣé mi ò sọ pé mi ò mọ̀ nísìnyí?
Now, gbogbo activities tó ń ṣe lénìí ní Kaaba, you don't know, maybe bóyá ti ń ṣe tẹ́lẹ̀ kí Islam tó dé, àbí Mr. Ridwan?
But the doctrine of Islam, with the way Islam is today, they were not doing it before the Prophet.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe lónìí nínú Islam, wọn ò tí ì máa ṣe kí Islam tó dé, yes àbí bẹ́ẹ̀ kọ́?
Gbogbo nǹkan tí wọ́n ṣe lónìí as how nínú Islam, like as Muslims or as
Bó ṣe ń gun bó ṣe ń ṣe Kaaba, bó ṣe ń gun Safa àti Mọ́rúwá, bó ṣe ń sọ̀kò, bó ṣe ń gbàwẹ̀ Ramadan, bó ṣe ń kírun, gbogbo ẹni sùúrù, ẹ máa ẹni sùúrù, bó ṣe máa ń sátà, bó ṣe máa ń tàwáf, bó ṣe ń gun, bó ṣe ń sá Safa àti Mọ́rúwá, bó ṣe ń gbàwẹ̀ Ramadan, Bó ṣe ń kírun, omi sẹ̀mísẹ́mì, ṣé gbogbo ẹ̀ ti wà tẹ́lẹ̀ àbí kò sí?
ṣe bí wọ́n ṣe ń ṣe as Muslims or bí wọ́n ṣe ń ṣe as Arabs.
Nǹkan tá à ń béèrè nìyẹn.
Yeah, Semsemi existed way before. Wait, Semsemi existed way before the Prophet came.
Kàbá náà ńkọ́? Ṣọ́ ti ń tàwáfù náà? Ṣọ́ ń tàwáfù náà?
Mi yẹn mi lè sọ wípé yes or no.
So Safa àti Mọ́rúwá náà, ṣé wọ́n ti ń sa tẹ́lẹ̀?
Mi mọ̀, mi lè, I don't know.
So àwa fẹ́ sọ fún yín pẹ̀lú ayọ̀ àti ìdùnnú pé gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe tẹ́lẹ̀.
Yes or no. Okay, now ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Evidence here, wait.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Lásán, wait. Ẹ wait ní.
No, ẹ dúró, ẹ dúró náà. Ẹ ti bí gbogbo question tẹ́ bí mi ni mo ti dáhùn.
Ridwan.
Ẹ jẹ́ kémi náà bí yín question kan. À ń gbọ́ra wáyé ni, ẹ jẹ́ n sọ̀rọ̀. Ta ló kọ́ Kàbà?
Nínú gádẹ lóhùn nínú Muhammad parọ́ pé Anabi Ibrahim ló kọ, ṣùgbọ́n outside Islam, Anabi Ibrahim kọ́ ló kọ.
Ok, omi Zemzemi, omi Zemzemi, ibo ló ti ṣẹ̀?
Muhammad parọ́ pé omi zẹ̀mzẹ̀mì yẹn, ọmọ kókó, ọmọ
Bàbá bàbá Muhammadu ló gbẹ, Abdulmutalib ló gbẹ.
Bàbá bàbá Muhammadu ló gbẹ́ omi zẹ̀mzẹ̀m.
Abdulmutalib òun ló gbẹ omi sẹ̀mísẹ́mì.
Mutọ ẹ Pẹ̀lú ẹni bá kọ̀ pé Mutọ́lì, wọ́n sọ pé Mutọ́lì ló gbẹ́ Zemzemi.
Bẹ́ẹ̀ni, ms ẹ bá wa gbé jáde, ẹjọ́ ms.
Ok, kí lẹ tún bá ẹ Safa àti Mariwa.
Olóyè kan àkọ́kọ́ ka tàwáàfù yẹn.
No, I don't know.
Ẹ máa kà.
Ẹ ẹ béèrè lọ́wọ́ mi. Safa àti Mariwa, who was the first person to run it?
Òun lélẹ́yìí, wọ́n ẹ wo ojú fóònù yẹn, wọ́n ti gbé síta, òun rèé, ẹ wo ojú fóònù.
Ó yá, read.
Gbogbo ẹ̀, Kàbá ni o, Ramadan ni o, ìrun ni o, gbogbo ẹ̀ ló ti wà tí wọ́n tó bí Muhammadu, tó tún bí bàbá bàbá ẹ̀ gan.
Yeah, kẹ́tọ̀
So ms, ẹ já sáré jọ kà á fún bọ́dà wa yìí, ká gbé gbogbo ẹ̀ jáde. Ẹ wojú fóònù, ẹ ṣe, ó yá.
Ms wà ń bẹ̀.
Mo ń gbọ́ yín, kí lẹ́yìn kí n gbé síbẹ̀ Zemzem.
Ilé iná tó wà lójú fóònù lọ́dọ̀ bí.
Ẹ kà ẹ kà mò ń ẹ kà mò ń
Ok, wọ́n ní wọ́n ní narrated by Urwa.
Bá ti ka ilé ẹ̀ máa gbé ti sẹ̀mísẹ́mì jáde. Urwa ṣàlàyé pé
During the Pre is ẹja kakini náà.
Ẹ jọ.
Ẹ tẹ̀síwájú lọ, ms.
During the pre-Islamic period of ignorance,
Tí Islam tó bẹ̀rẹ̀, nígbà táwọn baba ńlá kú Muhammadu tí wọ́n já láìmọ̀ kan, tí wọ́n ponú amukun mẹ́kọ̀ọ́.
the people used to perform tawaf of the Kaaba naked.
Wọ́n ní wọ́n máa ń yí Káàbá ká. Ms, ẹjẹ́ adalẹ̀ ibi tá a fẹ́ lò láti bẹ̀rẹ̀ náà láti rárá lóyún. So ẹjẹ́ a lọ síbi tí bàbá bàbá Muhammadu ti gbẹ́ omi sẹ̀mísẹ́mì. Ẹ ṣe rí pé baba ńlá kú baba Muhammadu, wọ́n ní aláìmọ̀ kan, amukun mẹ́kọ̀ọ́ ni.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe lé ní gbogbo ẹ̀ náà máa fún ẹ evidence pé ó ti wà lásìkò àwọn ẹlẹ́bọ lánàá, gbogbo ẹ̀ náà ń ṣe, so wá farabalẹ̀ gbọ́ gbogbo ẹ̀.
The digging of Zamzam.
Gbẹ́ omi sẹ̀mísẹ́mì.
While Abdul Muttalib was sleeping in the Hijri,
Nígbà tí baba ńlá baba Muhammadu Abdulmutalib tó ń sùn ní Ìjírá,
he was ordered in a vision to dig Zamzam.
Ẹ̀yìn yẹn máa gbọ́, Ìjírá tó ń lọ lẹ́ni ló ti wà tẹ́lẹ̀ o. Wọ́n wá pa á láṣẹ pé kó gbẹ́ sẹ̀mísẹ́mì.
Yazib Abdul Habib from Matab Abdullah Al Yazani from Abdullah.
Gbogbo àwọn orúkọ tẹ́ gbọ́ ni ẹ ṣáà máa bá wa lọ.
They told me that he had Ali bin Abu Talib telling the story of Zamzam.
Wọ́n gbọ́ nígbà tí baba ńlá kú baba Muhammadu baba ńlá kú baba Muhammadu Abdulmutalib tó ń ṣàlàyé nípa omi sẹ́mísẹ́mì gbígbẹ́.
Ẹ jẹ́ kí n máa kà á lọ. He said that Abdul, I was sleeping in, okay, wọ́n ti ká bẹ̀yẹn. I went to bed again the next day.
Oh yeah, I can continue. I can continue. So he said that Abdul Muttalib said,
Ó wí pé Abdulmutalib ṣàlàyé fún wọn pé
I was sleeping in the Hijri when a supernatural visitant came and said,
ó lóun sùn ní jírí nígbà táwọn ẹ̀mí burúkú, ẹ̀mí òkùnkùn tó wá tó wí pé,
Ẹ lọ gbọ́ yọ sẹ́nu baby. Ẹ bẹ̀ tí lọ dá baby.
"Dig Tiba."
Gbẹ́ tíbà.
I said, "What is Tiba?"
Ó wí pé kí ló ń jẹ́ tíbà?
Then he left me.
Àwọn ẹ̀mí òkùnkùn yẹn bá lọ, wọ́n pòórá.
I went to bed when I asked, and he said, "Dig Bara."
Ó bá lọ sórí ibùsùn, wọ́n tún wá, wọ́n tún ní gbẹ́ bàrà.
When I asked what Bara was, he left me.
Nígbà tó béèrè pé kí ló ń jẹ́ bàrà,
The next day he came and said, "Dig Al-Maduna."
àwọn ẹ̀mí òkùnkùn bá tún yọ lọ́jọ́ kejì, wọ́n tún ní kó gbẹ́ àdìmọ̀dínà.
When I asked what that was, he left.
Nígbà tó béèrè pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn ẹ̀mí òkùnkùn tún wọ́n tún pòórá.
He went away again. The next day he came while I was sleeping and said, "Dig Zamzam."
Wọ́n jápa. Ọjọ́ kejì, àwọn ẹ̀mí òkùnkùn tí wá nígbà tó ń sùn, wọ́n wí pé, Gbẹ́ sẹ̀mísẹ́mì o, omi sẹ́mísàmù ó yá gbẹ́.
I said, "What is Zamzam?"
Ó wí pé kí ló ń jẹ́ sẹ́mísẹ́mì?
He said, "It will never fail or ever run dry.
Ṣé ń gbọ́? Wọ́n lómi yẹn ò ní níjàkulẹ̀, kò dẹ̀ ní gbẹ.
It will water the pilgrim company.
Á wà títí ayérayé. Ṣé ń gbọ́? Wọ́n lómi yẹn máa jẹ́ omi táwọn èèyàn fi máa rìnrìn àjò Mẹ́kà, ìyẹn Hajj.
It lies between the dung and the flesh blood.
Wọ́n ní tó bá ti ń rí, wọ́n ní wọ́n máa rí àpẹẹrẹ bí èèrà tó máa rí.
By the nest where the white winged raven fly."
Ṣé ń gbọ́? Wọ́n á rí àwọn èèrà tó ń fò, èèrà níbi àpẹẹrẹ.
When the exact spot had been indicated to him,
Nígbà tí Abdulmutalib tó rí ibi pàtó ibi tí wọ́n sọ yìí gangan,
he knew that it corresponded with the facts
Ó ní, "Ah, nǹkan tó sọ fún mi lójú àlá yìí, òun máa rè. Ah, mo ti débẹ̀.
He took a piece of axe
Ó bá mú àáké ẹlẹ́nu ṣóńṣó, bá gbéra.
and went with his son Al-Harith.
Kò tí ì bí Abdullahi tó jẹ́ bàbá Muhammadu gbà yẹn, Al-Harith ló yìí bí òun àtàlẹ́ wọn bá gbéra, wọn bá lọ.
For he had no other son at that time.
Ṣé àgbẹ̀ kò tí ì lọ́mọkùnrin gbà náà o.
And began to dig.
Ó bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́lẹ̀.
When the top of the well appeared,
Nígbà tó rí àpẹẹrẹ omi ṣùṣùṣùṣù, ó pariwo kígbe.
he cried, Allahu Akbar.
Ẹ máa gbọ́, ẹlẹ́bọ lẹni tó pariwo yẹn o. Ṣìgìdì Allah ló tóbi jù lọ nínú gbogbo ṣìgìdì, yóò bá pariwo bẹ́ẹ̀.
Bóyá jẹ́ nìyẹn.
Bí ìtàn omi sẹ̀mísẹ́mí ṣe gbẹ́ nìyẹn. Tọ́wọ́n apárọ́ pé ọmọ kókó ló fẹsẹ̀ gbẹ́ kànga, gbẹ́ kànga dí kànga gbàgbàgbà ti gbà.
Okay. Mo kódà I understand a lot of things. Mo inter fi hàn mí yìí, ó yé mi gan-an ni o. But I have a question. Do you guys believe, ṣé ẹ believe pé ChatGPT ó lè gbé correct assumption jáde?
Ah, is this jadi ṣe lè
No, mo
Ẹni sùúrù, Mr. Ridwan, ìwé tí wọ́n kà yìí ló yẹ kẹ́ béèrè, kẹ́ lọ get, kẹ́ lọ kà.
No, ìwé tí wọ́n kà yìí, let me tell you something.
No, ẹ máa gbẹ́, ẹni sùúrù, ẹni sùúrù.
Let me tell you something.
Ẹ máa gbẹ́ gbọ́, ẹni sùúrù. Nǹkan tí wọ́n kà yìí ló yẹ kẹ́ lọ wá. Kẹ́ wá lọ wò pé wọ́n kà nǹkan Ẹhẹ́n, tẹ́ bá lọ wá, tẹ́ bá ti wá lọ wò, ìwé ìṣàwọn Muslim ló ní, ṣáwọn wo ló ní, ìyẹn lè máa fi wá mọ nǹkan tẹ́ máa ṣe.
Okay, kí ni title kí ni title ìwé yẹn?
So Google ò ṣe Google yẹn. Nǹkan tó ti kọ sí Google láti jẹ́ wọn lọ́mọ ọmọ kókó ló gbẹ́ omi kànga, wọ́n ti sọ yẹn tipẹ́ náà.
Kò sí wàhálà. Kò sí wàhálà, kò sí wàhálà. Ta ló kọ?
Ló gbọ́ òwe yẹn ni.
Ó kọ ìwé The Life of Muhammad. What a beautiful story. Ah, Oxford gan back it up. Wow, ó make sense. Ta nìyẹn? Ta ni author rẹ̀?
Òun lẹ ti rí yẹn, translation of Ibn Ishaq, so Siratu Rasulullah, sírọ̀ ni, so wọ́n translate ẹ̀ sí English, kò jù yẹn lọ.
Okay.
Ẹ lọ wá.
Ibn Ishaq. How many scholars?
Ẹ screenshot ìwé yẹn kẹ́ lè kẹ́yìn
Yeah, ẹ má worry, mo ti kọ́ síbí báyìí. How many scholars ló back it up pẹ̀lú Ibn Ishaq?
Béèrè lọ́hùn tó bá ti dán kó béèrè lọ́hùn.
Lọ get ẹ̀ ṣe get. So ms, ẹ jẹ́ ká fún wọn ní Kaaba náà, ibi tí wọ́n ti ń bọ òkúta.
Màá lọ get ẹ̀.
Ibi tí wọ́n ti ń bọ òkúta, òkúta tó ń bọ yẹn ṣe get.
But ṣé ẹ ṣé mo lè fi ẹ ti fi ti tọ̀dọ̀ tí ń ràn mí? Ṣé mo lè fi tọ̀dọ̀ tèmi náà ràn mí?
No, ó kọ ẹyọ ẹni sùúrù, ó kọ ẹyọ kan, ó kọ ẹyọ kan níbi tó ti ṣe Kaaba.
Ah, okay, ó sì kù. Wow.
So ẹ máa jọ Mr. Ridwan àti sọ fún yín, nǹkan tá a máa ń sọ ń bí nípa Islam la máa ń sọ. Ẹ̀ ń sọ pé tọ̀dọ̀ tiwa, sẹ́yìn kì í ṣe Yorùbá nítorí kò yé mi. So
Ọmọ, I mean, bọ́n ṣe ń pè àwọn òbí mi ẹ dúró
yeah, ẹ̀ ń sọ pé nípa tiwa, Islam làwa máa ń sọ ń bí báyìí, torí kò yé mi tẹ́ ń sọ pé nípa tiwa.
ọmọ mo gbọ́ Yorùbá, yeah, ọmọ ilẹ̀ Yorùbá ni mí, but kì í ṣe ilẹ̀ Yorùbá mo ti dàgbà, so I have different ideologies from you guys.
Ms, ẹ jẹ́ kàkà, ṣé ilé Haúsá ló bí yín sí?
Narrated Abu Raja.
Wọn bí mi sílẹ̀ Haúsá, wọn bí mi sí Nàìjíríà gan, so let's continue.
Ó yá, mò ń gbọ́, ẹgbọ́n sókè, ms.
Narrated Abu Raja.
Abdulraja ṣàlàyé pé
We used to worship stones.
Mr. Ridwan, ẹ̀ máa gbọ́, àwọn Muslim náà wọ́n máa ń bọ òkúta.
And when we found a better stone than the first one,
Tí wọ́n bá rí òkúta tó dájú ta lákọ̀ọ́kọ́ lọ ti tẹ́lẹ̀,
we would throw the first one and take the later.
Wọ́n máa ju òkúta ti tẹ́lẹ̀ nù, wọ́n á mú ìmíì tí wọ́n bá rí.
But if we could not get a stone,
Àmọ́ tí wọ́n bá rí òkúta mi,
then we will collect some earth
wọ́n máa kó iyẹ̀pẹ̀ wá, bu iyẹ̀pẹ̀ jọ.
and then bring a sheep
Wọ́n máa mú àgbò àbí ràkúnmí àbí kẹ́tẹ́kẹ́tẹ́ àbágùtàn, wọ́n á pa ẹ̀jẹ̀, wọ́n á fi máa pa òkúta yẹn.
and milk that sheep over it and perform the tawaf around it.
Wọ́n á máa yí òkúta yẹn ká. So ms, bá wa ṣó fídíò báwo ló ṣe ń ṣe ní Kaaba lé nìsín. Wọ́n ti ń ṣe eléyìí tí Islam tó bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ o.
Ẹ̀jẹ̀ is blood, milk is milk. Ẹlẹ́jẹ̀ wọn pa ẹ̀jẹ̀, wọ́n ní milking. Ẹjọ́ nítorí Ọlọ́run.
Kí ni wọ́n fẹ́ fi ẹran yẹn, báwo lẹ́yìn máa ṣe sheep yẹn?
No, ṣé wọn lè milk ẹran ni? Wọn lè milk ẹran.
So ok, ṣé ọmú, ok, ọmú ẹran yẹn ló máa fi máa pa òkúta lẹ́yìn nìsín?
No, ṣé wọn lè milk ẹ?
No, wọ́n máa fi pa ni náà. Bóyá ènìyàn ọmọ tó mọ ẹnìyàn
Ṣé wọn lè milk ẹran?
Ẹ tí ìdá ìmájọ, ṣé ọmú ẹ̀ ló fi máa pa dúdú yẹn?
No, milking is not blood.
Milk tó ń sọ ń bẹ̀ yẹn, wọ́n fi pa ni bàbá, wọ́n fi pa ni
Milk is not blood.
Ẹ ẹ ẹ gbọ́n nǹkan tí mo sọ, mo ní ṣé ẹran yẹn wọ́n máa fi máa pa òkúta àbí báwo lẹ́yìn máa ṣe?
bàbá.
Ṣé kí ni wọ́n sọ? They will milk the what?
Ẹ gbọ́n nǹkan tí mo sọ, mo ní báwo ló ṣe máa ṣe, ṣé wọ́n máa mú ẹran yẹn wọ́n fi máa yí òkúta Kaaba ni?
Bó ni wọ́n ṣe máa milk ẹran?
Ms, ṣé wọ́n máa fi hàn yẹn, jẹ́ kó fi hàn yín sìn. Ẹ wo Ẹ wo fídíò, ẹ wo fídíò.
Bó wọ́n ṣe máa ń gba wàrà lára ẹran? Jẹ́ ṣe máa ń gba wàrà lára ẹran, wọ́n ṣe máa pa wọ́n ní milk.
Mr. Ridwan, ẹ wo fídíò. Wọ́n máa fi fídíò hàn yín sìn, ẹ wo fídíò yẹn, ẹ wo.
Wọ́n ní milk.
So ẹ wo ná, Mr. Ridwan, ẹ wo ná before you conclude.
Ẹ̀jẹ̀ yẹn ni.
Ẹ Mr. Ridwan, ṣe ti rẹ́jẹ̀ yẹn?
Ok, níbo lẹ ti, ta ló sọ pé jẹ ni?
Ah, ah. Ṣé mílíkì wà lélẹ́yìn?
Ibo wọn kọ sí pẹ́jẹ̀ ni?
Ṣe báwa àti yín làbí ṣé mílíkì lélẹ́yìn?
Ẹ ṣó ẹnìkan tó ń dà nǹkan sínú bọ́ọ̀tù fún mi, ẹlẹ́jẹ̀ ni.
Ah, Kaaba ló máa fi pa, ẹ máa wò ó náà, ẹ máa wò ó náà, Mr.
Ẹ ṣì máa wò náà.
Ridwan. Má lè ṣe ń ṣe báyìí.
No, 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 no.
Ah, ọ̀gá.
I believe everybody in here, yeah, ní ní a level of intellect.
Ẹ farabalẹ̀ jàre, kẹ́ wò nǹkan tá ní kẹ́ wò.
Mò ń wò ó, but ibo wọn kọ
Ẹ máa wò, ẹ máa wò.
Ṣóyin ni?
sí?
Ṣóyin ni?
Ẹ máa wò.
Ṣóyin ni àbí block tonic? Ṣẹ́ ti rí?
Òun rè.
Ṣóyin ni àbí block tonic, Mr. Ridwan?
Mi ìmọ̀ kan tí wọ́n mi ìmọ̀ kan tí wọ́n fi ń pa ṣẹ́jẹ̀ ni.
Òun náà fi pa yìí.
Milk ni àbí? Òkè milk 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 Milk
Nígbà tá a kà tán fún yín, ẹ̀ ń jiyàn.
No No, kí ni nǹkan tó wà nínú nǹkan tẹ́ ẹ kà síbẹ̀ yìí lẹ́ ń kà?
ni. So ms, ẹ ṣó bó ṣe ń yí òkúta yẹn ká, ẹ ṣó bó ṣe ń yí ká.
Ó máa débẹ̀, ó máa débẹ̀. Ọpọlọ àwọn yípo yìí, ọpọlọ wọn, ah, iṣẹ́ ńlá ni iṣẹ́ yìí, kò easy o.
Red milk ni, red milk àbí ẹ̀jẹ̀ milk pupa?
Ẹ lè mọ mute mi tá a bá ń sọ̀rọ̀ irú irú wà
Ní láti mute yín kẹ́ ẹ dákẹ́. Òun rè òkúta kàbá náà fi ń pa yẹn, òun náà tún fi ń pa yẹn.
No.
Nǹkan tá a kà fún yín tẹ́ ẹ rí fún ara yín nínú authentic hadith làwọn fi Ẹ ṣáà ṣe sùúrù, ẹ ṣáà dákẹ́, ẹ dákẹ́
Ah, kí ni wọ́n kọ nínú scripture? Kí ni wọ́n kọ síbẹ̀? No, ẹ lè kí ni wọ́n kọ síbẹ̀? Wọ́n ní
Ẹ dákẹ́
Kí ló dé tán kàn dà fún?
milking.
Kí ló dé tán kàn dà fún?
Ṣé wọ́n sọ pé milking ni?
Ẹ káwọn èèyàn wò.
Ẹ Mr. Ridwan, Mr. Ridwan.
Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Yàtọ̀ sí Kaaba tí wọ́n fi kinní pa yìí, ǹjẹ́ ṣé wọ́n sọ kankan fún yín nílé pé mọ́sálásí yín ládùúgbò yín o, ẹ fi kinní kan pa nílé?
Nà wọ́n sọ pé káfí kankan pa mọ́sálásí kankan.
Main shrine that is very important to you guys, all Muslims.
Because we believe every Muslim in the world faces Kaaba, faces the Qibla to pray. So we believe it's the most important symbol.
Hello, let me give Hello. Wo kó tata ní kó wà important. Ẹ wo kó tata ní ó wà important o. Ẹ wo nǹkan o. Ẹ máa wo, ẹ máa wo.
Nǹkan tó máa ń na ara wọn sí àti dẹnubọ̀.
Ẹ máa wo. Kódé èèyàn máa ń kú, ibi tán bá ní èèyàn kú ní Kaaba, kíní ló máa ń kọ̀ sí jù. Ẹ wo òkúta tán ní kó wà important. Ẹ máa wo. Tán bá ní èèyàn kú ní Kaaba, tán máa ń to òkú lẹ̀.
Kò wà important, àwọn dẹ̀ fẹ́ para wọn ní lórí.
Ẹ wọ́n fẹ́ pẹ̀jọ, wọ́n fẹ́ pẹ̀ṣẹ̀ wọn rẹ́, wọ́n fẹ́
Làwọn èèyàn ti máa ń
Pàtàkì pàtàkì.
kẹ̀ṣẹ̀ wọn parẹ́. Ẹ rí.
Ibi báyìí làwọn èèyàn ti máa ń kú jù tó bá ti dọ̀rọ̀ kú. Torí pé everyone want to kiss the àtòní HIV, àtòní Ebola, àtòní gbà, àtẹni tí ò lálàáfíà, everybody needs to kiss it. Ẹ máa wò.
Pàtàkì pàtàkì.
Ẹ máa wò. Ẹ máa wò, èrò tí ń pọ̀ báyìí.
Pàtàkì.
Tó bá yá, wọ́n bẹ̀rẹ̀ sí lura wọn lùkulù.
But àwọn wípé Wọ́n kàn itọ́ ara wọn ni wọ́n ń kìsì, ẹ̀rí.
Àbọ̀ wọn lóra wọn.
Ẹ itọ́ ara wọn ní itọ́ ara wọn, ẹ̀ nà ẹ̀ nà ẹ̀ nà.
Ẹ̀rí.
Ẹ wò. Wọ́n ní pé
Àwọn èèyàn gọ̀ ọ́, báwo ló dé ṣe máa ní kẹ́ lọ máa kiss òkúta, àwọn náà dẹ̀ ń kiss.
Brainwashing ni, Big Joes.
Ó máa pẹ̀ṣẹ̀ wọn rẹ́ ni nà, wọ́n ló máa pẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Ẹ ka milk yín mọ́ ni. Ẹ ti ń ka milk ẹ̀kan, ẹ mọ̀ ka milk lọ.
Bàbá ìgbẹ́nu dáhùn pẹ̀lú mi.
Na ẹ ìyá yìí, ẹjọ́ nítorí ọlọ́, ẹ má jẹ́ rí yín fín.
Ilé náà wà important táwọn yìí náà.
Ẹ má jẹ́ rí yín fín, ẹ má sọ pé kí n gbẹ́nu dá.
Wọ́n ní wọ́n máa mú, ṣé ẹ ka ẹ gbọ́n nǹkan tó ń kà ní? Wọ́n ní wọ́n máa mú ship yẹn and make it over it.
Ah, ẹ̀yin èèyàn, àwa bí 1K la wà bí ẹ bá wa power tap.
Tó bá ní wọ́n make nǹkan, make it over it. Ah.
Ẹ wo nǹkan. Ẹ wo nǹkan.
Bye bye.
Bí gbogbo wọn ṣe máa máa gbẹ́nu sí nìyẹn. Táwọn báyìí tí ìrẹnu gbé sí bí gbà pé wọn ò lọ Kaaba.
Ẹ ká lọ sí tawaf. Ó kù tawaf.
Ẹ já lọ tàwa.
Ẹ má bínú o, mo ẹ fẹ́ fi ibi tí wọ́n ti rí kíní tẹ kọ́kọ́ fi hàn mí lẹ́ẹ̀kan yẹn, ẹ fẹ́ fi hàn mí ibi tí wọ́n ti yọ ni.
Kí nìkan?
No, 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 no.
Kíní liquid ẹ fẹ́ fi origin rẹ̀ hàn mí.
Pẹ̀lú Abẹ́jẹ́kọ̀ mọ̀ pé gbogbo ohun tí wọ́n ń ṣe lénìí ó wà ní Kaaba lánàá, gbogbo ẹ̀ náà ló ń ṣe lánàá.
Yeah, gbogbo nǹkan tá, yeah, kò mean ẹ wọ́n ń sin Ọ̀ṣun ní Brazil ìyẹn ò ní pé kò sọ̀sùn ní lọ́ṣogbo.
Ẹ kọ́kọ́ sọ pé no, ẹ kọ́kọ́ sọ pé no.
Hello.
Òun ilé yẹn ló ń tà wá fún.
Before prophet.
Ẹ ṣe rí.
Oye, before prophet ni wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n ṣe.
Òun ló ń tà wá fún yẹn.
Before Prophet Muhammad, they were doing it because there were prophets before the prophet himself.
Ìbá ti kọ́kọ́ parọ́ lẹ́ẹ̀kan pé wọ́n ṣe onírọ́.
Ṣé mo ní ẹ jọ̀ọ́ nítorí ọlọ́, ah, mo I can hear in your voice that you're a little bit older than me, and I'm trying my best not to disrespect you.
Sọ pé wọn ò ṣe náà.
Ẹ kọ́kọ́ sọ pé wọn ò ṣe náà.
Ṣé mo sọ mo ní Mo ní mi ò mọ̀ nǹkan tí wọ́n bóyá wọ́n tà wá, mo ní mi ò mọ̀, ṣé mi ò mọ̀ àti pé
Mi ì parọ́ mọ́ yín.
Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá, Allah nìyẹn o,
wọ́n ṣe
Ok, a ti gbọ́.
Allah. Ẹ̀yin tẹ̀ ń wò wá, Allah nìyẹn.
Ah, wow, ó fúnra rẹ̀ ló ó sọ fún yín pé òun làlá.
Àtọ́ ẹ máa evidence ẹ wá.
No, so ó sọ fún yín pé òun ni.
Hello.
Ojú ara inú Quran àti Hadith.
Ok, ah, ok, ẹgbẹ́ ibi tó ti júwe ara rẹ̀ fún mi o.
Ẹjọ́ ẹja wò, ẹja wò.
Gbogbo nǹkan tẹ́ ń gbọ́ látàárọ̀, ṣe ń kọ́ sílẹ̀ abẹ́ kan ń gbọ́?
Ah, ah, I'm an intellect, so ẹ má wulẹ̀ dààmú ara yín.
Ẹja wò, wọ́n kọ́lẹ̀.
Òun tẹ́lẹ̀ tí ò tí mọ̀ pé ṣìgìdì làálàá látọjọ́.
Wà
Ms, ẹ padà sí biscuit.
Bí a kà yìí pọ́ọ̀sì fún Mr. Ridwan kẹ́ attend sí àwọn tí wọ́n wà lókè náà ṣẹ́gẹ́t.
Ok, Mr. Ridwan, ẹ hold on ná.
Torí àwọn kan fẹ́ argue ní sóyè yín.
Mi argue, ṣé bẹ́ẹ̀ ẹ̀ ń show mi ní proof ni.
No, mi bá yín wí, mo kàn ní kọ́ fún àwọn tó wà lókè náà ní time.
Ẹ prove ẹ prove mi, ah, ah, no, ẹ má ẹ má ṣe báyìí.
Realistic life. Ẹ ní sùúrù, a máa padà wá sọ́dọ̀ yín, ẹ ní sùúrù.
Ẹ má no, bẹ́ẹ̀ ṣe ṣe lẹ́ẹ̀kan nìyẹn tẹ́ ẹ má sà fún mi.
Ẹ
Mi ò ní
Ẹ káàárọ̀.
hold on now.
ṣe kankan fún ẹ má.
Daniel lóhùn, ẹni sùúrù náà, Mr. Ridwan.
Baba, realistic life.
Realistic life.
Ẹ káàárọ̀.
Ayé Muslim ni.
Mi ò ṣe Muslim o.
Ó yẹ ẹ make submission yín kẹjọ.
Àwọn ẹ ṣeun, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nítorí Mr. Adinwo tó ń complain. I thought you are a learned and you understand things. You learn from what you don't know because they are giving you proofs and understanding to know what you don't know.
And you are still arguing, you are still acting like lunatics, as if what they are bringing to you is fake. Ẹ jẹ́ ṣebí yóò ṣebí ṣe hold on.
Excuse me, realistic life. Excuse me. I have to.
Hold on, Really.
I don't. I don't. No, I'm really sorry. I don't mean to cut you off.
Realistic ẹ fi Ridwan lẹ̀, ẹ kàn fún wa ní submission tọ̀dọ̀ yín.
Realistic. I'm really sorry.
Ó máa tó wọpọlọ wọn.
I don't mean to cut you off.
Nǹkan tèmi rí nínú gbogbo nǹkan tó Nǹkan tèmi rí ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé there is no how mo kí everybody kú iṣẹ́ àti ms bàbá, torí mo máa ń rí gbogbo update wọn, gbogbo everything.
Ẹ hold on, Ridwan.
Èmi máa ń rí post àwọn ọ̀rẹ́ mi gan, mo ti jẹ́ kó yé wọn. Èyí tó jẹ́ mùsùlùmí, èyí tí ó mọ̀, mò ń jẹ́ kó ní, mò ń rí fáìwá síbí, màá lọ sí TikTok, màá ní wá wò gbogbo nǹkan tó ń sọ yìí, lọ gbé Quran ẹ wá, lọ gbé àdìtì ẹ wá, tí kò tó bá ń sọ níbi tó bá ti yàtọ̀ sí kò tó ń bá níwèé, gbé wá kájọ máa fojú kà. So gbogbo nǹkan yẹn, ìkan tèmi kọ́ wàá ń sọ fún ọ̀rẹ́ mi ni pé ìkọ̀kọ̀ tá máa ń bẹ̀rù láyé yìí, òun ló ń ṣe ní Saudi. Kí nìkan náà ní ilẹ̀ Yorùbá tá a wà, kò sẹ́ni tó fẹ́ lọlé bábà kó fi irun ẹ̀ lẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ṣẹ̀ kí ń fárun yín lọ́hùn? Ibo ni irun yín máa ń lọ? Ṣe béèrè yẹn bẹ́ẹ̀? Ìgbà tẹ́ bá wà ní Saudi tẹ́ ẹ fárun yín, ṣe bí wọ́n pé kílẹ̀ ń fi irun yín ṣe níbẹ̀? Ṣùgbọ́n tẹ́ bá wà níbí, tó bá ní kẹ́ wá fárun yín nílé bábà, ẹ ní fẹ́ kó lẹ̀, ẹ fẹ́ kó bọ́. Ẹ lọ sílẹ̀ onílẹ̀, ẹ kó irun yín lẹ̀ ńbẹ̀, ẹ mọ ibi tó dà sí, ẹ mọ ibi tó ṣe é sí, wọ́n tún bórun yín dán ni. Torí mo dìídì sọ fún ọ̀rẹ́ mi kan, mi ní uncle mi lọ sí Saudi, ijọ́ tó débẹ̀ lónìí, Ìjẹ̀bú lèmi, ó sì sọ pé, "Ah, ẹ̀yin ọmọ ìyá mi ò bọ́ ṣe ń ṣe ní gbódù lọ́ ṣe ṣe ń Saudi, wípé bọ́ ṣe ń ṣe ń gbódù." Ẹ má dá wọn lóhùn, irọ́ lọ. Aláàjì látijọ́ yẹn, ó ní kó má bàa pòun lálàájì mọ́ nítorí kan tó ṣẹlẹ̀ yẹn, wípé bọ́ ṣe ń bó orí dán ibẹ̀. Òun dẹ̀ rí i pé ó ní ojú, ó ní òye èèyàn tó jẹ́ pé ó máa lọ sọ́hùn, ọpọlọ ẹ̀ máa pé padà. Kò ṣe kò gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, kò ṣe ẹjọ́ wọn kọ́ o, nítorí ẹlòmíì kádàrá ẹ̀ ó ti filẹ̀ sọ́hùn, ó ti gbọ́ ọpọlọ ẹ̀ lọ, nítorí nínú fífa arun orí ẹ̀ kò mọ ibi tóun gan wà mọ̀ pẹ̀lú ọpọlọ ẹ̀. Gbogbo nǹkan tó kàn máa gé ẹ kò gbọdọ̀ dárúkọ Allah ni. Ẹ ṣé gidi gan mi, ibi tí ọ̀rọ̀ mi dúró lé lórí nìyẹn. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, ètò yín ò ní bàjẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi. Iron Man, are you
Ẹ bá ẹ realistic life, ẹ ka nǹkan tó wà lórí screen mi yìí, àbí kẹ́ lọ wá online fúnra yín.
Àníkẹ́ ní sùúrù, Mr. Return, ah, ẹ ní sùúrù jàre. Mi Iron Man, ṣẹ́ ń gbọ́? À ń gbọ́.
Mo ń gbọ́ o, mo kí gbogbo ilé o, ẹ kú ètò o, ẹ kú ìdánilẹ́kọ̀ọ́ tẹ̀ ń ṣe fáwọn ọmọ Yorùbá. Announcement kan ló gbé mi wá síbí báyìí. Ẹ wò ó, ní àwọn tó ń ṣètò curriculum nílẹ̀ Yorùbá, wọ́n gbé curriculum tuntun jáde o, tó máa implement ní ọdún tó ń bọ̀. Nínú curriculum yẹn, wọ́n fi CRK àti IRK, Islamic Religious Knowledge, Christian Religious Knowledge, wọ́n fi sínú curriculum. In fact, bọ́n ṣe tó gan pàápàá, lẹ́yìn English àti mathematics, nǹkan tó tún kàn nìyẹn, kọ́ tiẹ̀ tó sọ̀rọ̀ science àbí nǹkan míì. Wọ́n wá ṣe IRK, I think junior secondary school pẹ̀lú CRK. Ìgbà tó máa di senior secondary school, ó wá jẹ́ CRK. So wọ́n máa indoctrinate àwọn ọmọ wa fún ọdún 6 gbáko lórí ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ̀sìn àwọn tó wá kó wa lẹ́rú. Mi ò rí Yorùbá ń bẹ̀ o, wọn ò kọ́ àwọn ọmọ wa ní èdè wọn o. Mi ò rí ìṣẹ̀ṣe ń bẹ̀ o, our spirituality Yorùbá kò sí ń bẹ̀, ṣùgbọ́n tàwọn àjòjì, tàwọn òyìnbó àtàwọn àràbó wà ń bẹ̀. Kódà French gan wà ń bẹ̀, ṣùgbọ́n kò sí Yorùbá ń bẹ̀. Mo ṣe àwọn TikTok videos jáde, then àwọn tá tún wà ní association of steel, mi ò bóyá ẹ mọ association yẹn, tá à ń gbìyànjú láti translate àwọn science, engineering, STEM ṣá, tá à ń gbìyànjú láti translate ẹ̀ sí Yorùbá. Àwa sọ pé òkè o, ká sọ fáwọn èèyàn o, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín o, ẹ bá wa share o. Ká kọ́kọ́ put pressure ná, ká kọ́kọ́ put pressure. Bá ti put social pressure, social media, táwọn èèyàn ti ń pariwo wọn, ìgbà yẹn là á ṣẹ̀ṣẹ̀ lọ bá àwọn tó ń kọ curriculum pé ṣẹ̀dẹ̀ rí o, àwọn ọmọ Yorùbá, nǹkan tó fẹ́ rí o, ẹ jẹ́ kó rí yín pé wá o, kẹ́ ṣe nǹkan tó tọ́ tó yẹ sí àwọn ọmọ wa o. Àwọn ìlú òyìnbó míì, ṣé Australia tiẹ̀ ni wọ́n náà fẹ́ yọ religion kúrò? Kí Norway níbí Australia, wọ́n fẹ́ yọ religion kúrò pé kọ́ tiẹ̀ má kọ́ àwọn ọmọ ní religion kankan tí tó bá pé 15, tó bá ti tójú bọ́, tó lè ro ọpọlọ wọn fúnra wọn, ìgbà yẹn ni nǹkan ṣẹ̀ṣẹ̀ gbà kí wọ́n kọ́ wọn ní religion. Ẹ̀yin á ti mú àwọn ọmọ kéékèèké láti nursery, ẹ ti máa kọ́ wọn ní ẹ̀sìn ẹlẹ́sìn. So nǹkan tí mo ní kí n wá sọ fún àwọn èèyàn wa nìyẹn wípé kẹjọ o, kí gbogbo wa gbẹnu sókè. Ẹni bá máa ṣe post kó ṣe post, ẹni bá máa ṣe live kó ṣe live lórí topic yìí, kó go viral, kí àwọn tó ń ṣe ètò curriculum kó bá jẹ́ kó rí wọn pé kó fi Yorùbá Sínú curriculum, kó fi ìṣẹ̀ṣe ìṣẹ̀ǹbáyé sínú curriculum ti ilẹ̀ wa gangan. Nǹkan tí mo ní kí n wá sọ nìyẹn o. Ẹ ṣé, mo dúpẹ́ o tẹ́ gbà mí láyè láti sọ.
Ẹ ṣé mà, à ń ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ bá wa share ẹ kó go viral.
Ẹ ṣeun gan ni.